Òjó ó lọ jìyà. Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ mọ́ bá tèèyàn jẹ́. Naira Marley, dákunjẹ́ tó rán ọ létí nǹkan kan. Ìyábọ̀ Òjó tún sọ fún ọ, ó ní o ò lè pa ọmọ àwọn bó o ṣe ń pààyàn. Èèyàn mélòó ló ti pa lójú Ìyábọ̀ Òjó rí? Naira Marley, dákun, jẹ́ Ìyábọ̀ Òjó mọ̀ fi ṣe scapegoat, kó kó àwọn olórí burúkú bíi tiẹ̀ tó kù lọ́gbọ́n. Olórí burúkú ni woman yẹn. Kí ló dé tó yẹ pé àwọn ọmọ tó bá lógo, olórí burúkú rẹ̀ nídìí kó ba ayé wọn jẹ́, kó bring wọn down? Ibẹ̀ ní Ìyábọ̀ Òjó tí máa ń fẹ̀yìn, ibẹ̀ ní tí máa wà. Olórí burúkú olòṣì, ó wá jáde ńjọ́ kínní àná, ó sọ pé bàbá níjà, bàbá ń jà fún property rẹ̀. Àṣọ olórí burúkú yín ẹ ní motive, àṣẹ ti lọ create group. Olórí burúkú Ìyábọ̀ Òjó, admin Gistlover, olóṣó ìkà yóò kóńgà, olórí burúkú ẹ̀rí tó sẹ̀kẹ́ wáǹdì, eléri ibú rẹ̀. Mo ṣe rí recent picture rẹ̀ ní ìsìn. Eléri burúkú wá sọrùn gúngùn bí ọrùn tòlótòló. Eléri ó pòkọ̀ bànújẹ́ ẹ̀kẹ́ kò gbé mú, kò túnù, kò tú dànù. Ìyábọ̀ Òjó, kí wàá ń fàárí ẹ̀, kí wàá ń fàárí olórí burúkú kà rẹ̀? Eléri ibú ò sì wá pariwo cancel Naira Marley, cancel Naira Marley. Eléri burúkú, ìwọ wá ní wọ́n rape ẹ, wọ́n rape ọmọ ẹ. Ó sì ẹ̀bọ́ síta, ọba rọ̀, ó ní ẹ Naira Marley rape ọmọ òun. Eléri ibú, kò ní yọ Ìyábọ̀ Òjó. So ṣe bá rọmi lé sọ́gọ̀ bí ìyá rẹ̀ ṣe rọmi sọ́gọ̀ ya wèrè ni. Ọmọ rẹ̀ tẹ́ ti balẹ̀ ọba rẹ̀ jẹ́, ọmọ rẹ̀ tí kì í gbẹ́lẹ̀ gan ti lọ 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 lórí ẹ̀.
Màámi Wúrà. Màámi Wúrà, ẹ mọ̀ pé ó ti kó bá ìgbéyàwó ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bóyá bí oṣù 2 sẹ́yìn lọ́mọ ẹ jáde, lọ́mọ ẹ sọ wípé ọkọ òun bá òun nílé. Ipò wà surprise ìgbà tó bá òun nílé.
Àní náà mo ń bọ́rọ̀ bọ̀ ni. Mo ń bọ́rọ̀ bọ̀ ni.
Ìwọ tó wá jẹ́ ìyá wá jáde wá ní wọ́n no náà. Téèyàn bá ń ṣèyàn, á máa ṣe ra ẹ̀.
Ó ní ẹyin.
Òótọ́ lẹ sọ o. Ẹni tó sọ òótọ́ lọmọ Ìyábọ̀ bọ́ta tó ní ọkọ òun bá òun lé lẹ́yìn wedding o.
Ó ní Ọkọ gan bọ́ta, ọkọ gan bọ́ta ní juma júùsù tó sẹnu bí àgé àlùwàlà, olòṣì sẹnu bí ẹnu àrọ àbòkí sáríà. Eléri ibú, wọ́n ń kású náà, wọ́n ń kású ẹnìkan. Olórí burúkú, wọ́n sì ń promote tiẹ̀. Olórí bí orí ẹ̀yìn awó, olòṣì. Ṣé bẹ́yàn ṣe rí nígbà ọmọ Ìyábọ̀ Òjó òrọ́kọ ní gbogbo ìlú Nàìjíríà, tó wá lọ Tanzania, tó lọ Tanzania, tó lọ fẹ́ àbòkí oníṣúyà?
Ta ló fẹ́ bólórí burúkú dáná?
Àbòkí oníṣúyà gan ó ní láárí.
Ta ló fẹ́ dáná pẹ̀lú wèrè?
Ó ní láárí ju ọmọ ìyá ọkọ ọmọ Ìyábọ̀ Òjó lọ. Ètè ní súùtì bíi fúra díẹ̀ gbígbà díẹ̀ bá fẹ́ yẹ́yin ẹ́n. Eléri burúkú, wọ́n cancel ẹnìkan, wọ́n ń promote tiẹ̀, inú ẹ̀ sì ń dùn. Ó mọ̀ pé wọ́n padà rún tiẹ̀ náà, wọ́n padà rún ọ̀dà, rún wọn ọ̀dà ní torí ò tí mọ̀ ya ìyàwó tó o fẹ́. Abaniláyé jẹ́ ni, abaniláyé jẹ́, ìkà ni. Tó o bá ṣe rádaràda, tó o ṣe nonsense pẹ̀lú ọmọ ẹ̀ nísìn, bí ó ṣe ba tiẹ̀ jẹ́, wọ́n padà ní kíyà ọmọ tiẹ̀ náà yín wọ náà lọ́rùn ẹ̀yìn kán fòkú ẹ̀ gba donation. Ẹ́ Ìyábọ̀ Òjó, eléri burúkú ìkà, kí ló dé? Kí ló dé? Ẹ wá create group jọ, ó wá fi ń di òfin disturb justice fọmọ ọlọ́mọ, ọmọ 26 years. Eléri ibú, ó wá ní dandan àfi kí Naira Marley kó go down, kó go down. Olórí ibú, ìṣèbí Naira Marley, ẹ dẹ́kun, ọba rọ̀ ẹsẹ̀ jẹ́ ń gbé yín débì kan tẹ́ ẹ mọ́. Eléri ibú Ìyábọ̀ Òjó yìí tí ń jáde, tí ń sọ fún wọn nínú group, ó parọ́ fún wọn bẹ́ẹ̀ náà ni, ó ṣàfẹ́ báyé Naira Marley jẹ́ ni. Ẹ dẹ́kun, ṣé Priscilla ó jọ ẹni tí wọ́n lè force rape, àbí tí ẹ bá ṣe ń tó wù ń gbọ́jà pé olórí burúkú wọn àti ìyá rẹ̀, eégún oníhòòhò ni wọ́n. Wọn ò wọ́ tó bó wọn mọ fẹ̀díkì ọmúrèrè tàdájọ́
Ọmọ tó ti mú ẹ mọ̀gbà tó ti mú ọmọ ẹ lọ club.
Ọ̀bà àrọ̀ bó bá sẹ̀yìn náà ń kọ́ ẹrẹ́sẹ̀ wèrè ẹ̀bùsọ̀ oògùn sẹ́lọ́gbọ́n ni ó gbé tiẹ̀ lẹ́ni. Nígbà tí èsà kúkó tí Naira Marley èsà kúkó, èèyàn lọ lé Naira Marley sí ọmú ń sídìí eégún oníhòòhò wèkísàdé bẹ́ẹ̀ bó o ló kó tiẹ̀ ò ní í le. Eléri ibú Ìyábọ̀ Òjó, kò sí nǹkan kan láàrin ìwà àti Naira Marley ńjọ́ kìíní àná tó gbé flower wá fún ọ nílé. Ìyábọ̀ Òjó, Naira Marley ò rape wa àtọmọ rẹ̀, ó ṣe threesome pẹ̀lú Naira Marley ni. Owó ni owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ló ṣe ń lé Naira Marley, kò ní yí ọ. Ìwọ tó jáde ńjọ́ kìíní àná tí ọmọ rẹ Festus, ọmọ tó mọ, ó tún mọ ọmọ ẹni tí ń gbẹ́ǹṣì ìyá rẹ̀, ó rí pé tiẹ̀ ti ta ẹ́, ó rí pé tiẹ̀ ti ta. Níjọ́ kìíní àná tó gbé flower dé, ó mọ̀ ní kèsè, "It's not for me, it's for Priscilla jọ, it's for Priscilla jọ." Bó mọ̀ ṣe é ṣe nù ọmọ nínú, "It's for you." Ó ní, "Hey, my heart, my soul, my heart, my soul." Bó mọ̀ tí ṣe ń jẹ́ náà ni, I'm a Marlians.
Àmì màlílò olórí burúkú, kò sí nǹkan kan láàrin wa tí Naira Marley sọ my heart, my soul. Olórí ibú náà Ìyábọ̀ Òjó, olòṣì, olórí ibú, ò ní sórí rẹ̀. Eléri burúkú, o ti gbowó, o ti ṣiṣẹ́ rẹ̀ wà, tọmọ rẹ̀ ti sùn, ó ti sùn. Naira Marley, ah ah, bad guy ni ọ́. Ah, òdó yadó ọmọ ogun àìkú lè ṣe ọmọ ọlọ́mọ. Olórí burúkú, olórí burúkú Ìyábọ̀ Òjó, tẹ́bò lọ bẹ́ẹ̀ kiri ẹ̀pà tí òbò lọ Lẹ́kí. Kí wàá ní offence Naira Marley gan náà? Ṣe gbowó lọ́wọ́ ẹ̀ nìyẹn? Ẹ gbéra yín lọ ní ẹ lọ tajà ń bẹ̀ ni ó sì pé yín. Ìyábọ̀ Òjó, kí wàá ní tí ní ọ́la? Kí ni tí ní ọ́la tó jẹ́ pàfi dandan tó bá ṣé Naira Marley wà funfun fa wà tọmọ rẹ̀ ń lé ni, àbí kò sí nǹkan kan láàrin wa àti Naira Marley? Ìwọ gẹ́sì ti sọ́sẹ́ rọ́kàn jẹ́ pé àwa Nàìjíríà, emotional wa ti pọ̀ jù ni. A listen sí kinní dáadáa ńgbà náà ni tí sọ pé it's for Priscilla jọ. Ṣé kò mọ̀ pé Naira Marley ń date ọmọ rẹ̀ yìí ló tún wá ẹ rí bó ṣe happy ìjọ yẹn ni tí Naira Marley, tí ọmọ rẹ̀ sọ fún pé it's for you now, it's for you. Ẹ rí pé ó happy gbà kó tí expect nǹkan yẹn tẹ́lẹ̀ pé ó ti fẹ́ jẹsẹ́ Naira Marley tipẹ́. Ìyábọ̀ Òjó, ó mọ̀ pé ọmọ rẹ̀ ń fẹ́ Naira Marley, ó mọ̀ pé ń date ẹ̀, wọ́n jọ ń court. Kí ló dé? Ó mọ̀ pé Naira Marley ń gbẹ́ ń ṣí ọmọ rẹ̀. Kí wá ló dé ńgbà tó gbé flower fún ọ? Kí ló dé tó wá bí happy? Ìyábọ̀ Òjó, kò ní dáa fún ọ. Àwọn ayé ó fòrò rẹ bó ṣe fòrò gbogbo the whole world láti 2023. Ìyábọ̀ Òjó, ó kiri òbòdé Lẹ́kí ni wọ́n sì rajà ẹ, wọ́n náà wò. Eléri burúkú, ó wá ń jáde sí ẹ, wá lọ sọ wípé Naira Marley dépò ń drug ọmọ rẹ. Ṣé wọ́n lè drug èèyàn ni? Àfi tó bá wù yẹn ó wù ọmọ rẹ ṣe ni. Ìyábọ̀ Òjó, ó wù wà tọmọ rẹ ṣe ni. Eléri burúkú, ó wá rí justice for ọmọ wa, ẹ wá pọ̀ ọmọ ọlọ́mọ dànù, ẹ wá pọ̀ ọmọ ọlọ́mọ dànù láti fi bayé Naira Marley jẹ́. Ìyábọ̀ Òjó, ẹni tọ́lọ́hun ò sì bá, ẹni tọ́lọ́hun ò bá tiẹ̀ jẹ́ ni kò sẹ́dá kan tó lè ba yé ẹ̀ jẹ́. Ìyábọ̀ Òjó, so wá rí ìṣubú ọjọ́ kan péré, ìbànújẹ́ ọjọ́ kan péré ló kọlù wọ. Ẹ rí tí gbogbo àtàwọn supporters rẹ, orí tí gbogbo wọn ṣe fẹ́ mú. Ìyábọ̀ Òjó, èè tí ì rí nǹkan kan, ó sì ẹlẹ́lẹ́yà ju wèrè tó rìn láti Pọ́tà dàbújá lọ. Ìyábọ̀ Òjó, èè tí ì rí nǹkan kan sẹ́. Eléri burúkú, ìkà, ìkà, olòṣì, olè. Ìyábọ̀ Òjó tó jẹ́ pé kí ni sí apò lórí ibú, ó ta ń jẹ, ó tàmọ̀là, ó tà tì ẹ́ ní industry gan, ó ti dológo àná, ayé ò mọ̀ mọ́. Eléré ibú sí olóṣólókù, ó mọ iye òbò tẹ́tí tá ń lu Èkó, òbò Dino Melaye, ìwọ ẹ̀ náà ni. Òbò Múkàrè, ìwọ ẹ̀ náà ni. Òbò Sùlẹ́lẹ́ kò gbẹ́yìn ẹ́, òbò Baníkòró, ìyẹn náà tún kún un.
Àwọn Bàbá Jẹgẹjẹgẹ.
Bàbá jẹ́jẹ́ ẹsẹ̀ fẹ́ lórí ibu bàbá ilẹ̀ ṣe àṣọra fílẹ̀ náà tiẹ̀ ń bọ̀ ní fún nísìn o. Ẹ Ìyábọ̀ Òjó, ìwọ iná ni kò wá sẹ́ni tó wá tọ̀ sínú abẹ́ tiẹ̀ tó tọ̀ wọn ò sórí ibú jáde. Ìyábọ̀ Òjó, àdó tó sì ní ọ̀ òbò àparò, olórí burúkú, ó ti lù dàkó, ó ti lọ àbílú ń bẹ lára ẹ. Ìkà, kò sí tó ṣe láṣeyọrí rí.
Ẹ bá ń Tap ẹ jọ, ẹ bá tap, ẹ bá tap.
Àfàṣetì. Àṣetì. Àṣetì náà ni, àṣetì náà ni. Ẹ ó wá gbé, ó wá jọ́kì náà wá ní bàbá òwà justice o, bàbá òyìn òwà justice, property ọmọ rẹ̀ ló jà fún. Olórí burúkú tiẹ̀ tó ti wá create group ní secret ńkọ́, tó sì ń wá bẹ́ẹ̀ ṣe gba gbogbo properties Mohbad, bó o sì ń sánà bí wọn ò ṣe ní release Naira Marley nínú jẹ́ kó sáfẹ́ rán ní ẹ̀wọ̀n ayérayé ni lórí tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, sórí pé gbogbo ohun tó ṣe nù òkú Mohbad pátá, wọn ò ṣe fún ọ, wọn ò ṣe fọmọ rẹ, ó gbà lórí ọmọ.
No, màámi, ẹ mọ̀ Ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣe fún Naira Marley ni bóyá ṣe fún bàbá Ìjẹ̀ṣà ni, kò dẹ̀ mọ̀ ń pé orí jorí lọ.
Ó fẹ́ràn lẹ́wọ̀n ni, ó fẹ́ràn lẹ́wọ̀n ni, ó fẹ́ràn lẹ́wọ̀n ni.
Orí jorí lọ ni. Àṣírí dẹ̀ ti tú báyìí. Everywhere ti cast.
Ìyábọ̀ Òjó, Ó gbà á, bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Ìgbà ìmọ̀ làwa náà bọ́ pariwo cancel Naira Marley, Naira Marley must go down. Ìyábọ̀ Òjó, ìgbà tá àti ìmọ̀ ti ń ṣẹlẹ̀ ni, àtìgbà tójú wa ti là, àtìgbà náà láti mọ tí ń sọ̀bù. Olórí ibú, olòṣì, ìkà, alágbàkú èèyàn, ẹni tó yẹ pé kò sí oríire kankan mọ́ lára rẹ̀. Ìyábọ̀ Òjó, kò sí oríire kankan mọ́ lára rẹ̀. Olórí burúkú, ó ṣeéṣe wọ́n tó jẹ́ pé gbogbo ara rẹ̀ pátá part àwọn òkú ní bẹ́ńbẹ́, gbogbo ara ẹ̀ pátá part àwọn òkú ní bẹ́ńbẹ́, gbogbo fọ́lọ́kọ̀mù tọ́lọ́ ń dá mọ́, o ti pààrọ̀ rẹ̀. Ìyábọ̀ Òjó, olòṣì, mọ́ bá sì rí ọ lójú ayé, eyín ẹ gíran ju, ó gíran ju eyín mọ́là lọ. Eléri ibú, o tún ṣe ó tún lọ gbẹ̀yìn àwọn òkú cemetery, ó tún gbẹ̀yìn háyín, yóò àfunfun pìn bí òkú tán ti yẹ̀ ń bámu látogún ọdún. Eléri burúkú, ìkà.
Ìyábọ̀ Òjó, wọn ò kàṣù ẹ̀, wọn ò yin Ọlọ́run ẹ̀yìn ìwọ gan, wọn ò yin Ọlọ́run, wọn ò yin ọ sẹ́yìn. Olórí ibú, ìkà, olòṣìkọlé oníṣẹ́ lápá. Ìyábọ̀ Òjó fẹ́ fújà. Ìyábọ̀ Òjó fẹ́ máa ń rí, ó fẹ́ máa ń mingle pẹ̀lú àwọn rich people. Ẹlẹ́dàá rí ò sì gbà bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó, ṣé dandan wá ní oṣù ògùn owó kò jẹ́ fún ọ? Olórí burúkú, olòṣì, wèrè tó wá ràn yẹ́ ẹ, wèrè tó nà yẹ́ ẹ tẹ́ jáde láyé, ó tún wá ràn wọ́ náà, ó ràn wọ́ náà, ó wá jáde síta. Ìwọ ìkan náà ló ní inú ilé mẹgbẹjọ tí kìíní àná tí bàbá ní inú ilé Mohbad kú sí. Ẹ tún wá sọnù group pé bàbá yẹn ti spoil dẹ, ó ti spoil plan yín. Ẹ bàbá nínú ilé Mohbad kú sí, ẹ̀yin ò sì fẹ́ kí bàbá òun ó sọ bẹ́ẹ̀. Eléri ibú, ó fẹ́ kí bàbá bá yín parọ́ pé Naira Marley ni.
Màámi, Ìyábọ̀ padà jẹ́wọ́. Ẹ ti gbàgbé.
Ẹni lọ́la.
Sọ ni Mohbad died inside
Mo reverse.
Ó padà
house.
Mo gbọ́.
jábọ̀. Mohbad died inside the house.
Àní mo gbọ́. Mo mọ̀, mo mọ̀, mo gbọ́, mo gbọ́. Ẹ ṣáàjẹ́ máa sọ̀rọ̀ mi lẹ́, má jẹ́ kí n gbàgbé, má jẹ́ n lùsì tọ́ọ̀tì mi ẹ̀jọ̀. Mo gbọ́, mo gbọ́. Mò ń sọ ni nígbà yẹn wípé ìgbà tí bàbá sọ pé inú ilé ni Mohbad kú sí, ẹ ṣebí after 20 days wọ́n ní wọ́n create group yẹn. Ibẹ̀ náà ti sọ wípé bàbá ti fẹ́ ba plans àwọn jẹ́, wípé bàbá sọ pé inú ilé Mohbad kú sí, wọn ò dẹ̀ fẹ́ kí bàbá yẹn sọ bẹ́ẹ̀. Ṣebí tí bàbá sọ tó fi dáràn lọ́wọ́ olórí burúkú obìnrin rẹ̀, ṣebí tí bàbá sọ pé Naira Marley kọ́ ló pa ọmọ òun ni ló fi dáràn, ló fi di pé bàbá ò wà after justice, properties ni bàbá wà after. Àbí sẹ́mi ò gbọ́n mi? Mo mọ tí mò ń sọ n tó sọnù lólórí burúkú olòṣì olóògùn lóbò tó ti lo gbogbo èkìsà ayérayé, ó ti fi dèdì tán, ó ti fi dèdì tó lòsì òbòjà pọ̀ gbóyè mọ́já. Bẹ́ẹ̀ yóò bá wá máa sórí ibú kó tó lọ lu ọkọ ọmọ rẹ̀, kó lọ́ mọ́ fẹ̀dí sódò sódò ń dóòyàn ni níbi orí ibú bá a dé náà nù. Ṣé ẹ̀ ti rí i pé èdè àtàṣà sí leléhùn kéèyàn lọ lu ọkọ ọmọ rẹ̀ kó lọ́ mọ́ fẹ̀dí sí Yemọja, èyí wá ṣe sùkẹ̀tẹ̀ níwájú olórí burúkú ti dèdí rọba báńdì òbò tún ti já, oṣooṣù ní í já. Ìyábọ̀ Òjó, aṣẹ́wó oríta lọ́rì, ọ̀gá àwọn Pink Lady, admin olóṣó Gistlover, orí pẹ̀sìn ti ṣe yín, ẹ ti cast tí yín ti ta gbogbo tẹ́ ń bò ń kọ́kọ́ lọ́n ti tú u ta, kò bá tán, kò bá tán. Ọlọ́run jẹ̀dá lọ. Ìyábọ̀ Òjó, Naira Marley ni, Naira Marley ni. Níbo Naira Marley ti jọ wà nínú group olórí burúkú tó create, group apààyàn, queen murderer, queen murderer, àwọn apààyàn, queen murderer, àwọn serial killer? Ìyábọ̀ Òjó ni. Kí ló dé tó jẹ́ pé abẹ́ Ìyábọ̀ Òjó wọ́n ti máa ń rí àwọn tọkọ wọn ní wọ́n lọ mú pakán tó béèrè paternity ọmọ wọn wá? Abẹ́ Ìyábọ̀ Òjó ni. Àwọn tó ti yán ọkọ wọn lọ́rùn ẹ̀yìn, abẹ́ Ìyábọ̀ Òjó ni. Àwọn tán lọ́kọ tán lálẹ́ àlè mẹ́jọ ń ta, abẹ́ Ìyábọ̀ Òjó lẹ́ẹ̀tì rí, lẹ́ẹ̀tì rí. Kí ló dé tàrírú ẹ̀ lọ́dọ̀ lábẹ́ Lizzy Anjorin, ẹni ẹlẹ́ni, akíkanjú obìnrin, ọkùnrin bí obìnrin bí ọkùnrin tó mú tó gbájúmọ́rọ̀ ayé tiẹ̀? Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ò fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n fẹ́ máa náwó, ó fẹ́ máa mingle pẹ̀lú àwọn rich people, ó sì gbà forí. Kí wá ló dé tó wá jẹ́ pé ìwọ ló mọ fi Gistlover ló fi mọ́ ba ayé àwọn èèyàn jẹ́? Ìyábọ̀ Òjó ti mọ̀ pé K1, K1, ó ti mọ̀ pé bàbá Naira Marley ni. Kí ló dé tẹ́ pé Ìyábọ̀ Òjó náà ní mọ́ blog bàbá Gistlover rẹ̀, ní mọ́ blog K1? Kò sí tí wọ́n gbé jáde lórí ọ̀rọ̀ bàbá wọn. Eléri burúkú, ẹ tún wá sọ wípé ẹni tó bá fẹ́ stand fún Naira Marley, tó fẹ́ protect ẹ̀, ẹ drag ẹ̀ ní. Ìyábọ̀ Òjó, ó yẹ wọ́n rí ọmọlẹ̀ láàyè.
Wọ́n ní nítorí 5K tí Lizzy fún yín, ó yá jẹ blocking.
Ó yẹ wọ́n rí ọmọlẹ̀. Ó lè kò ní yọ, kò ní yọ lòsì olórí ibú bó ṣe rìn wọ́ bí olóòkú ni. Ẹ kí ló dé?
Èmi block wọn ni.
Kí ló dé, Ìyábọ̀ Òjó? Kí ló dé, Ìyábọ̀ Òjó, tó ya ìkà?
Gbogbo àwọn tó ń comment against nǹkan tó ń sọ, mò ń ya wọn blocking ni, kò lọ fà.
Kí ló dé tó ya ìkà? Kí ló dé tó jẹ́ pé o tún wá lẹ́ni tó bá fẹ́ stand fún Naira Marley, tó fẹ́ protect, ó fẹ́ ó ẹ mọ blog ẹ̀ ni? Ìyábọ̀ Òjó, ayé rẹ̀ ti bàjẹ́. Olórí burúkú, òun ṣèkà ní kọ̀rọ̀, ó sì ń ṣe ojú ayé ní gbangba. Òun ṣèkà ní kọ̀rọ̀, òun ṣojú ayé ní gbangba. Ó wá ní ìwọ ló jẹ́ kí wọ́n exhume Mohbad, àbí tí ẹ fẹ́ àbáyé ẹ fẹ́ yóò sì ẹ̀ ti yẹ̀nà, ó sì ẹ̀ ti yẹ̀nà torí ò lè rí mú. Ìyàbọ̀ tó yẹ pé all over the world ni wọ́n pariwo wípé irọ́, wọn ò lè sí, wọn ò lè lọ́mọ lọ́rùn ẹ̀yìn inú pósí bá kán exhume ẹ̀ ni. Tí wọn ò bá support Ìyábọ̀ Òjó, ṣé wọ́n lè exhume wọn ni? Kí ló jẹ́ gan lẹ́kọ̀ọ́? Kí ló jẹ́ gan nílùú Èkó? Dákun, kí ni tó jẹ́, Ìyábọ̀ Òjó?
Ẹni tó fún tax 20 million tó gbó bí ajá síta.
Olórí burúkú, Ẹ o tó kan, o tó kan, òun pèrè lọ́gbọ̀n, òun pèrè lọ́ndrẹ́dì. Olórí burúkú, ọlọ́mú cancer, ọlọ́mú cancer, ọlọ́mú jẹjẹrẹ, ó sì máa padà wọ òbú ẹ, òbó tó ń tà kiri àgbáyé, tó ń pín fún gbogbo àwọn commissioner of police tẹ́ fi ń da justice for Mohbad rú.
Wọn yóò padà wọ cancer. Eléri ibú ìkà, ẹ wá torí òkú ọmọ 26 years, ẹ wá pín òbò fáwọn ọlọ́pàá kán mọ̀ bá dá bàbá yẹn lóhùn, kán mọ̀ bá fún bàbá yẹn, kán mọ̀ bá fọmọ rẹ̀ ní justice.
Àní wọ́n ní inspector yẹn, wọ́n ní ó tún ti fẹ́ lọ gbé bàbá gan. Wọ́n ní bàbá yarí mọ́ lọ́wọ́ ni.
Wọn ò bí ọ dáa.
Wọ́n ní bàbá yarí mọ́ lọ́wọ́ ni pé sóò
Wọn ò bí ọ dáa. Wọn ò bí ọ dáa, wọn ò bí ọ dáa. Mo rò pé kọlùkọlù bú fẹ́ kọlù wọn. Wọ́n lọ gbé kíni, wọ́n lọ gbé bàbá tọ́mọ ẹ̀ kú. Ibi tó yẹ kẹ́ ti mọ̀ pé wọ́n wicked nu, wọ́n wicked. Ìyábọ̀ Òjó wicked. Ìyábọ̀ Òjó, sórí n tó gbìn ilẹ̀ yìí, wàláì àrọ́mọdọ́mọ rí ó jẹ́, torí ó ti Jésù àjàrà. Ìyábọ̀ Òjó, eyín ó kan àwọn ọmọ tó jáde lára tiẹ̀ náà, kódà àwọn ọmọ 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 rẹ wọn ò tún jẹ́nu ẹ̀. Ṣì kìí ṣe pé bó o ṣe bímọ tiẹ̀ ni bàbá Mohbad ṣe bí tiẹ̀ ni? Ṣé Mohbad jábọ́ látòkè ni? Ṣé Mohbad jábọ́ látòkè ni? Ìyábọ̀ Òjó, ó wá mú ọmọ tiẹ̀, òun gbé, òun kì í ba bí òbò, òun protect ẹ̀, òun ràgàbọ́ ọmọ tiẹ̀, ó wá ń dínà, òun dènà justice fọmọ kan. Ìyábọ̀ Òjó, ó wá ní wípé ò ní ṣẹ̀sìn ayé. Kò sí ọ̀nà kó èmi ọ̀rọ̀ náà tó lè gbé gbà. Ìyábọ̀ Òjó, inú ìfòrò tó kó rẹ sí yìí ò lè bọ́ ńbẹ̀. Ìyá kan kọ́ ló bí Naira Marley. Tó bá jẹ́ pé wàá bẹ̀rẹ̀ ni Naira Marley ti jáde, ó lè gbàdúrà kan bayé rẹ̀ jẹ́ bó ti fẹ́ bayé ọmọkùnrin jẹ́. So o lè gbàdúrà rẹ̀ àbí tí wọ́n gán ṣe fáwọn ọmọ ṣẹ́ tí ń bẹ lábẹ́ Ìyábọ̀ Òjó. Àmọye àwọn ọmọ tó jáde, àwọn ọmọ tó ṣiṣẹ́ lábẹ́ wọn ò ròyìn ẹ̀ dáa. Ìyábọ̀ Òjó, wọn ò ròyìn ẹ̀ dáa. Eléri burúkú ẹ ó wá.
Ẹ bá power tap, ẹ power tap, ẹ power tap, ẹ jọ.
Orí ẹ burú. Mo dúpẹ́ Olúwa lọ́bì yẹ́ ẹ̀ léèrè. Ẹ̀yin ẹni òfò, àwọn jẹ́ 2K wọ́n ti tú yín lẹ̀, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè àmọ̀rí.
Àwọn oníbẹ̀rẹ̀ bí ó máa jẹ.
Inú irọ́ ẹ̀rọ bá rọ́ sí ẹ̀kọ́ ìyá wa àmọ̀rí náà fún wọn lágbo wèrè mu. Ó dà pé ó ti dọ̀ break time náà wọ́n wà, wọ́n tú wọn lẹ̀ ní pé wọ́n lọ jẹ́ko. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń salẹ̀ jẹ́ kì í ẹ̀ rìn kú ni. Ẹ̀yin lárìn ká àdúgbò, ẹ̀yin lárìn ká àdúgbò. Ìyábọ̀ Òjó aláyé ta olòsí alápá bí ó ṣe Ṣàngó.
Èmi ti block wọn, ẹ má tag wọn.
Olòsí.
Everybody tẹ bá ti ní comment ẹ Máa block àwọn
Àwọn wèrè. Ìyábọ̀ Òjó ṣèwọnu, Ìyábọ̀ Òjó ṣèwọnu sórí ẹ burú ni. Èmi mo bá tiẹ̀ jà bẹ́ẹ̀ mi mo kó bẹ́ẹ̀ mi mo ní ọmọ sunkún bẹ́ẹ̀ Naira Marley ni àbẹ́mi mo ní ọjà lè kọ́ ọmọ ní Naira Marley, you are guilty bàjẹ́ bàjẹ́. Ìyábọ̀ Òjó wọ́n gán guilty bàjẹ́ bàjẹ́, ó guilty bàjẹ́ bàjẹ́. Olòṣì alápá bí ó ṣe Ṣàngó, ó sojú bí ọwọ́ adẹ́tẹ̀. Eléri burúkú, ó sojú bí bàǹtẹ́gùn. Ìkà, ìkà, eléri ibú, oríkéré. Wàhálà pọ̀, wàhálà Ìyábọ̀ Òjó pọ̀. Ó yẹ wọ́n fi ṣe scapegoat ni. Yà wàhálà rẹ̀ pọ̀, ó yẹ wọ́n rì mọ́lẹ̀ láàyè ni. Kò yẹ kó nǹkan fọwọ́ rọrí kú. Eléri burúkú, ọmọ ọmọ ìyá wèrè, olòṣì, ológun owó, oṣògùn owó kò jẹ́ fún ọ. Eléri ibú, ẹ̀yà mú sí olóṣó lójú pálí àti pẹlẹbẹ. Bó o bá lọ Dubai, ó kiri olóṣó débẹ̀ ni. Ìwọ ló kọ́ Wùmí sẹ́, o kọ́ sí ó sì expert pa, o tó kọ́ bẹ́sẹ̀ yíyàn lọ́rùn ẹ̀yìn. Eléri burúkú, Wùmí wá pa partner rẹ̀, ẹni tó pè lọ́sband of your youth, of our youth. Eléri ibú, ó pàǹjọ́ wo Wùmí jáde kó nítọ̀ òun wá justice fọkọ òun. Olórí burúkú, apààyàn ọlọ́mú lọ́rùn, ó sọ mú bí akọ ọ̀bẹ pẹ́. Ó sọ mú bí akọ ọ̀bẹ pẹ́.
Ẹ bá mi
Kàkà tí èpè tí ó fi Kàkà tí ó fi mọ́ sọ pé justice fún boyfriend òun, ìtúnṣe mọ́jọ́ fẹ́fọ́ ọkọ òun lọ́la nu.
Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́.
Sọmọ wa lè yàn àbọ̀mọ pa òbí ọ̀sán bọ́. Apààyàn, apààyàn, olóṣù oríta lọ́rì, olórí burúkú, ọmọ ọmọ tó ti sáré láti age of 13 years. Kò ṣẹ̀ṣẹ̀ mọ́ pààyàn, yín ti ń pààyàn fún wọn tipẹ́, yín ti ń pààyàn fún wọn tipẹ́. Èèyàn tẹ́jọ wọlé, èèyàn tẹ́jọ jáde, tẹ́jọ wọlé, tó sì wọlé tí ò jáde. Fingers, ẹbẹ̀rù ọlọ́ọ̀yà rẹ̀ ó bẹ à ṣé ń bú mi ni àbí ẹ̀ ń èèyàn títí kò ṣẹ̀ṣẹ̀ mọ́ pààyàn, èèyàn tẹ́jọ wọlé tí ò sì jáde mọ́. Wùmí, ìwà tí mo bá dìjọ wọlé lálẹ́ ẹjọ́ yẹn, kò sì jáde mọ́. Ọwọ́ táwọn ti wá béèrè ikú tó pa o. Wọ́n wá ní kí ló pa olórí burúkú. Ó wá gbé olórí oríṣiríṣi fake narrative bọ́ta. Ikú ẹ̀mí ló gan Mohbad gan kú, ẹ̀mí èló ló kú? Ó sì ti wọ́ọ̀nù ẹ̀ Wùmí kó o tó pa o, torí mo mọ̀ pé tá ẹ bá mọ̀ pé yóò kẹnu fún gbogbo yín tó báyìí ni, ẹ ní pa Mohbad lẹ́ẹ̀kan náà, ẹ mọ̀ yín lọ́rùn ẹ̀yìn díẹ̀díẹ̀ ni, ẹ ní pa tán. Wùmí ó sì ti wọ́ọ̀nù ẹ, ó ní tó o bá ipa òun, ó lò ó lè jèrè life ẹ mọ́. Wùmí, sọ tí wọ́n ń jèrè rẹ̀ báyìí, so tí ń jèrè life ẹ báyìí, pìtìpìtì ayé ti bọ̀.
Wọ́n rò bí à ń ṣeré ni.
Àtijọ́ tó o ti pa Wùmí Mohbad báyìí ní peace ti sọnù nú ayé rẹ̀. Wùmí, Ìyábọ̀ Òjó, Oní fún ọ ní liver. Ìwọ gan mọ̀ pé o ò rórí gbé, ẹ̀mí rí ò gbé àti bàbá bébì, àwọn tí ń fọ́n liver, àwọn tó wà lẹ́yìn ẹnu, àwọn tí ń wà lẹ́yìn ẹnu. Olórí burúkú, mo wo nǹkan náà, eléri burúkú, ọmọ òsì, orí bí ìgúnnu, ìgúnnu oríta ni, ìgúnnu oríta. Èmi ò mọ tí Mohbad gan rí lára rẹ tí ẹ bá sóògùn tó fi dè mọ́lẹ̀. Oògùn ni ẹgbẹ̀jì olóògùn. Ẹ̀yin ìkà yìí, ìwọ ló pa Mohbad, ìwọ ló sán Mohbad ní nǹkan lórí. Eléri ibú. Àwa ní kí àwa ní wọn ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ o, já mọ paternity, a fẹ́ ṣe paternity ẹ̀. Mo wá béèrè paternity ẹ̀. Mohbad gan ti béèrè lọ́wọ́ rẹ kó o tó pa á, torí tó sì fi pa okun o, torí tó fi pa Mohbad nu, torí ó surprise ẹ̀ ń jọ yẹn tí Mohbad béèrè pé kí ni secret tó wà ń behind the fine boy Wùmí. O expect question yẹn ń jọ yẹn, o expect ẹ̀ rárá. Ó sí ọ bákan bákan, ó kú ọ̀gìrì ńjọ́ tó béèrè, toró ó shock pé ah, ọmọ yìí, ó dà pé ewé ti sunko, ewé ti sunko. Lẹ bá kúfẹ̀ kan mọ́ pé ńjọ́ ẹ bá rí bí níbí wọlé, ẹ sì mọ̀ pé ńjọ́ tẹ́ ẹ ti pa, ẹ ti pa ayé yín mọ́, toró ti sọ fún yín, ó lẹ́ẹ̀ lè nísìnyí bẹ́ẹ̀ bá ti ó ní tẹ́ bá ti ń ṣe tipẹ́ ti tòun, òun lẹ́ẹ̀ fi ṣàṣemọ́ Mohbad. Kódà màláìkà mẹ́rin, màláìkà tó péré gan tún jù bẹ́ẹ̀ lọ, ó ju màláìkà mẹ́rin lọ. Wùmí, ìṣẹ̀dá Mohbad lè kì í ṣẹni tẹ́ lè pa bí adìẹ, tẹ́ lè pa, tẹ́ lè lọ scot free. Ẹ rí i pé oríṣiríṣi àtìrísírí yín àti olórí burúkú mú kún ìmọ̀dra rẹ tí ń bí ọtí sọ pé ah, mi mọ̀ pé Wùmí ni, you are so beautiful, ìyàwó Mohbad. Orí ẹ burúkú ìmọ̀dà ká yí ọkùn mọ̀dọ̀ lò sí ẹlẹ́nu ẹlẹ́nu yẹpẹyẹpẹ bí ẹnu ràkúnmí. Ṣé ìwọ ló ṣèyàwó fún wọn? Eléri ibú, ìwọ ló ṣèyà fún wọn tó fi níyàwó Mohbad. Eléri burúkú, ìkà, olè, olè, ẹ̀kọ́ ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ fi gba donation. Eléri burúkú, olòṣì, oníjẹkújẹ, oníjẹkújẹ, orí bí adìẹ tí kọ́lí gbé. Ìyábọ̀ Òjó, orí bí adìẹ tí kọ́lí gbé, gbogbo ojú wèrè ló ti hun jọ tán. Olórí burúkú, ṣẹlẹ̀yà mọ́ mi. Ẹ̀sìn tí ń ṣẹ̀sìn báyìí, ó ti ń ṣe ẹ̀sìn báyìí, torí Naira Marley ò ní gbọ́, àwọn tó ní ilé ayé ò ní jó gbọ́. Ìyábọ̀ Òjó, àwọn tó ní ilé ayé wọn ò ní jó gbọ́. Gbogbo ibi tí ìwọ náà ti rán àwọn èèyàn lọ, ìwọ náà ó lọ ọbẹ̀. Ìyábọ̀ Òjó, ẹ̀wọ̀n, olórí ibú. Lóòótọ́ lóòótọ́ lọmọ rẹ ní Naira Marley ló fọmọ rẹ ní drugs mu. Bàbá Ìjẹ̀ṣà gan tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ ò kàn án lọ́wọ́, kò kàn án lẹ́sẹ̀. Ìyábọ̀ Òjó, àmọ́ bó ṣe jáde tó ń pariwo Sanwó-Olú yìí sì bá Sanwó-Olú náà wí, ṣe bẹ́ẹ̀ rórí tiwọn bí àgbọn ṣòbò, wọ́n sorí bí àgbọn gbàdágìrì. Ẹ́ ìgbà wọn náà ti jẹsẹ́ rẹ, Ìyábọ̀ Òjó, wọ́n ti gbẹ́ ń sí ẹ. O ní confidence láti mọ̀ pé governor Sanwó-Olú, bẹ́ẹ̀ bá lè létí bàbá Ìjẹ̀ṣà, wọ́n dá padà bẹ́ẹ̀ ta lé òun. Olórí ibú, n ò sì bọ́, n ò bá Sanwó-Olú náà wí, ṣèbá àwọn náà ń wò bí ọmọ tí ń rọpa ńgbòsẹ̀ ti jáde lẹ́nu odidi governor nílùú tó wà tán sì pààyàn nù ilé títí sọ pé ṣé Mohbad nìkan ní òkò kú ni. Ẹ dákun, kí wá ni tó fẹ́ jọ mí lójú lórí ọ̀rọ̀ Sanwó-Olú náà sí? Kí ló fẹ́? Wọ́n kàn gùn gbọ̀nà ní tiẹ̀, wọ́n kàn gùn gbọ̀nà ní ó lè jọ́pọ̀ mọ́ tiẹ̀ ní kó mọ níṣó nìkan ní òkò kú. Àwọn ìkà, eléri ibú. Ìyábọ̀ Òjó ti fi ó ti fòbò gba gbàjọba lọ́wọ́ yín. Ìyábọ̀ Òjó oní control ọpọlọ Sanwó-Olú, toró ń sọ fún jọ́kìnní àná pé bó bá tú bàbá Ìjẹ̀ṣà lẹ̀, òun ó dá padà bẹ́ẹ̀. Ṣé Sanwó-Olú wá ní sọ wá láṣẹ lórí ìlú tó wà báwọn? Ẹ rí i pé wọ́n ti fòbò gbàjọba lọ́wọ́ rẹ̀. Ìkà, ẹ̀yin aláyé bàjẹ́ gbogbo yìí. Ìyábọ̀ Òjó, ẹ̀wọ̀n na prison. Aṣọ ẹ̀wọ̀n rẹ̀ ti wà ńlẹ̀, 27 ní nọ́mbà 27. Kódà colour blue gan wọ́n tún bọ́ ọ̀rán. Eléri ibú, olòṣì, ó sara bí ara yán. Ìkà, ìkà, eléri burúkú. Náà òkú Mohbad náà ló ti ṣèyàwó fọ́mọ. Inú òkú Mohbad náà ló ti open olòṣì bá òun olóṣó tó open ibẹ̀ náà ni. Kí wá ló wá dé? Ó wá ń fòkú ọmọ ọlọ́mọ wọ́n fi ń cash out. Ó sì sọ pé bàbá ń jà fún properties ni. Ìyábọ̀ Òjó, ńgbà tí bàbá ń ṣèyà tí ń ṣe bàbá lórí àwọn ọmọ rẹ̀, ń bo lórí burúkú sọ̀pọ̀ kéku rẹ̀ wà. Eléri burúkú, ìkà, ìkà, ìkà industry nu. Ẹ̀yin colleagues ẹ̀ tó kú, ẹ jẹ́ tètè yín wèrè lọ́rùn ẹ̀yìn.
Abeg come.
Ẹ jẹ́ lọ sọ́rùn sẹ́yìn and then bàbá jẹ́gẹ́jẹ́gẹ́.
Ẹ bá ń power tap, ẹ bá ń power tap comment section, ẹ jọ.
Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, Olórí burúkú bẹ̀jẹ̀ kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé tò. Olórí burúkú tí wọ́n ṣe ti dànù bí ọkọ̀ tí pàǹtìyàn. Ṣé Paul Okoye wá wà nú èèyàn ni? Ṣé Paul Okoye ó wà nú èèyàn ní? Arúgbó mùsù, arúgbó mùsù, ìwọ ló ń ṣàgbẹnusọ fún Ìyábọ̀ Òjó. Eléré ibú, wọn tún ti rán ọ́ ta lágùn ọ̀gọ̀. Ẹ̀ ń farúgbó orí, ẹ̀ ń fowó orí, ewu orí tẹ̀sórí bíi igbá àṣejẹ. Ẹ̀ wá tó fi ń parọ́ ń ta irọ́ tẹ́ ẹ pánjọ́ kìíní àná tẹ́ ẹ tí ń bọ̀ nú àdánwò tẹ́ ẹ kóra yín sí. Paul Okoye ẹ̀ ó fewé orí òfin wá tó ń parọ́ ń ta, tó wá fẹ́ ṣe damage control. Ó mọ̀ pé bèbí ti ṣẹ́jú kakúlù fún ọ. Eléri burúkú, ìkà, bàbá òsì àti ọ̀yẹ́jì. Ìyábọ̀ Òjó tó ń rán ta kó wá mọ̀ sí bí ẹran ta. Ẹ rí pé tiyín ti ta, ó rí pé tiẹ̀ ti ta. Paul Okoye, peace wo ló ṣe ẹ̀ sọnù nú ayé ẹ? Peace wo ló sọnù nú ayé Paul Okoye ti wá?
Burú mà ní. Ṣebí òun ló gbé Mohbad lọ sí London fún show? Kí ló mú tí ó sọ̀rọ̀?
Àkójé mi o.
Ṣebí òun ló gbé ọmọ yẹn lọ?
Kò yé mi o.
Àwọn olórí burúkú.
Kò yé mi o. Ẹ́n, àníṣe kí peace wo ló ṣe ẹ̀ sọnù nú ayé rẹ̀ tí ń wá kí tó lóun wá peace ká? Paul Okoye yìí tó yẹ pé níjọ́ ẹ ti pa Mohbad ní peace ti sọnù nú ayé yín. Kí wá ló dé dín tó yẹ pé ẹkún peace lẹ́ ń ṣe? Ẹ́n, olórí burúkú Sam Larry write up fún wèrè àgbésùn ẹ. Ẹ́n, ó ní àwọn ọmọ, ó ní olórí burúkú rẹ̀. Ẹ́n, ó update lẹ́ẹ̀kan, ó off comment section rẹ̀ kó súlẹ̀ kó já àwọn èèyàn gidi, àwọn ọmọ ológo ọ́fíìsì tiẹ̀.
Àbí Tíwà ẹ̀ bá mọ kí ló mú tó lọ́ọ́ fún comment section tí ò bá ṣe ṣe.
Kò yé mi o. Àṣewèrè àṣẹnu lásán wèrè ni. Ẹ ò bá sì jẹ́ kí àwọn ayé kan visit ẹ ń bẹ̀ ẹ́. Ìyábọ̀ Òjó kan gbé sáré.
Àwọn olùkọ́ ẹ̀ náà, àwọn ọmọ afẹ́ náà ni wọ́n fún Lizzy, wọ́n fún Lizzy níjọ́ 7. Ìjọ́ 7 dẹ̀ ti pé, ó ti kọjá báyìí. Lizzy wà láyé. Àwọn olóṣì.
Àbí kò yé mi o. Ó wá ń pa comment, ó ń pa comment section rẹ̀ kó dé wọ́n gbé ọtí ràbàyè. Kí wá ní kí Sam Larry, Naira Marley sínú Liski o? Kí wá ní kí àwọn ṣe? Bàbá Mohbad kí wá ní kí wọ́n ṣe?
Ẹ má interject o. Tó wáyé pé interject lẹ wá ṣe, màá já yín bọ́lẹ̀ padà ni o. Ẹ má interject o.
Ẹ jọ, Susan, ẹ bá mi mute Susan. Àbí kí n gbogbo eléyìí, ṣé kò mọ̀ pé òun ti wà lókè ni?
Wọ́n gbé sókè sí i, ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ gan.
Abeg, no vex, no vex, abeg, no vex. I wan talk. I wan make the woman talk finish, make I talk ni, abeg, no vex.
Ẹ mute your mic.
Okay. I don mute am, I don mute am.
Okay, mute your mic.
I don mute am like this.
Ok, ẹ Ìyábọ̀ Òjó, tọ́wọ́ ẹ bá mọ́, kí ló dé tó off comment section rẹ? Kí ló dé tó jẹ́ wọ́n visit ẹ? Kí wá ní kí Sam Larry, Naira Marley àti Zinoleesky àti bàbá Mohbad gan pàápàá, kí wá ní káwọn bàbá, kí wá ní káwọn èèyàn ó ṣe o? Wọ́n lawọ́ wọn, wọ́n fomi lónìí. Ìyábọ̀ Òjó wá dé bọ̀wọ̀ nísìn ìgbà ìṣòro ọjọ́ kan, ìṣòro ọjọ́ kan ló ṣẹ̀ṣẹ̀ rí báwọn o. Lórí ibú o ti sáré off comment ẹ. Ah, Ìyábọ̀ Òjó, àṣọ lórí burúkú rẹ ẹnu ẹnu nígbà tó ṣẹ̀ tí ló ń sunkún bẹ̀bẹ̀, òun sunkún bẹ̀bẹ̀ gbà tó bá yé ọmọ ọlọ́mọ jẹ́, o mọ bó ṣe ń ràn fún. Ìwọ wá sunkún bẹ̀bẹ̀, ó wá rán Paul Okoye, arúgbó mùsù. Àwọn dàgbà tó yùn wọn ò ní làákàyè. Wọ́n ṣàgbẹnu sọ fún ọ nígbà kan ti dún nǹkan mímú bò ó sì ẹ̀ tí ló Paul Okoye sóò tí ẹ̀ tí lo bàbá ó ti lo ayé rẹ̀ ta. Paul Okoye tí ń dà olórí bu kò lè nàró mọ́, ó wọ́ ẹgbẹ́ kan níbi apá ajáyọ̀ àdánù bí ọkọ̀ akọ ẹ̀gẹ́. Ẹ wá ń forí irun funfun orí yín tó dàbí àgbọn gbàdágìrì, orí bí igbá àṣejẹ, bí igbá ẹbọ. Ó wá ń parọ́ òsì orí ibú lókúnú orí ọ̀hún. Ah, Paul Okoye tí yín ti ta, kò sí peace kankan, kò sí peace inú ayé yín, ó ti sọnù láti ju ẹ ti pa Mohbad. Ó wá ń wá peace kì sáwà justice, àwa true justice á sọ fún ọpá ní peace, àwa ní peace ń tíà. Ìwọ ni ẹ̀yin àdìwọ àtìyá gbèsù ẹni ẹ mọ́ wá peace tó ti sọnù nínú ayé yín kì. Peace wèrè wo kí láàrin Ìyábọ̀ Òjó àti Very Dark Man kí peace ò wà? Àkọlù kò ní yí ọ, ò ní kú bí aṣọ rẹ wà ó rárẹ̀ kú ni. Ìwọ́gun ò ní fọwọ́rọ́ rí kú, ó yẹ wọ́n lọ́wọ́ náà, ó yẹ wọ́n yí ọ lẹ́sẹ̀.
Orí Paul burú ni. Ìgbà tí wọ́n rán ìgbà tán rán Very Dark Man lọ sẹ́wọ̀n àpàpàǹdodo, Paul ò sí láyé.
Kán lọ.
Àbí àbí ìgbà tó gbé wòwò Very Dark Man síta, Paul lọ gbèkúrú lọ́wọ́ ẹbọra.
Àló yẹ wọ́n
Àwọn olòṣì.
Àló yẹ wọ́n yìn gan, ó yẹ wọ́n yín lẹ́sẹ̀ yìí, ó yẹ wọ́n yín lẹ́sẹ̀ yìí ni kò kú lè rìn dáadáa náà kán sì tún bá yín lẹ́sẹ̀ yìí. Ẹ́n, wọ́n wá ń parọ́ òṣì, wọ́n ń parọ́ ọ̀yà kí wọ́n wá sọ pé kí bàbá lọ sin ọmọ, kò ní yí ọpọlọ kò yẹ òbí mọ́ tiẹ̀ ni. Ṣèbí kó mọ̀ bá a dìjà lọ́lọ́run fi fún tó ń kálukú ń tiẹ̀. Ó gbọ́dọ̀ mọ́ lọ, ó gbọ́dọ̀ lọ rí àkọ́bí rẹ̀ àtètò òbí tẹ̀lé kó lọ rí ẹ mọ́lẹ̀ láàyè ni. Ó wá ní wọ́n lọ sin Mohbad. Ṣé Mohbad ti rí justice ni?
Àbí Wùmí ti ṣe DNA test àti mẹ́ni ó ní Liam ká kúùlù fún ọpọlọ kòyè kò ní yí olórí ibú alápágbọ́nà bí ẹ̀ka àròkò, alápágbọ́nà bí ẹ̀ka àròkò. Bó o bá níṣẹ́, Paul Okoye, o gbọ́dọ̀ lọ bójúmọ́nú ilé ẹni. Ṣé dandan ni kó wá wíwìkúwìí ń ta? Bí bá sì ń fa àwọn èèbó olórí burúkú náà, èèbó rẹ yóò fẹ́ lè dorí irú ẹ̀ mọ́ wá kínú dictionary ni. Àwọn èèbó wèrè, àwọn èèbó òfò, eléri ibú. Ẹni Mohbad láti 2023 ló ti parọ́. Naira Marley, Paul Okoye gan, ó nídìí kóun náà lọ́jọ́ ní kirikiri o, kó lọ́jọ́ sompi àbí gbẹ́sẹ̀ kò tẹ̀sùn mọ́lẹ̀ kirikiri, torí ń jọ́ kìíní àná olórí burúkú tiẹ̀ náà bọ́ta. Ó sọ bí ìgbà pé ó ṣẹ̀ṣẹ̀ pè ọ́ kó tó di pé ó gbé Mohbad lọ tọ̀, bóyá bíi 2 weeks ago ni. Bí ìgbà wípé ó ṣẹ̀ṣẹ̀ pè ọ́ bí kó tó gbé Mohbad, ẹni òun kàn Naira Marley before òun gbé Mohbad lọ sí London. Àṣerọ́ ni, eléré ibú. Àṣé gbogbo ẹ̀ plan work ni, àṣé plan work ni. Yẹ́ Naira Marley, Paul Okoye náà ó deserve kó náà lọ sí kirikiri o, sùn tiẹ̀ náà kó proof ibi tó ti pè ọ́ 2 weeks ago kó tó di pé ó gbé Mohbad travel. Tó lórí burúkú tiẹ̀ náà wá ń parọ́. Olùsí àkónújọ inṣùtù wèrè kan ẹ̀pà tó kó mọ sáré kí lábẹ́ aṣọ. Eléri bóyá tó kónú dẹjá yéé kónú dẹjá bàtà bàtà tí mú Jésù jọ sí eléri bú ọkàn yan mẹ́sẹ̀. Àwọn àlòkù ọkọ̀ tẹ́ ń lò kí àwọn ọkọ̀ tí ọjọ́ ti lọ kúrò lórí ẹ̀ ní tí Ìyábọ̀ sì ń kó jẹ náà nù bẹ́ẹ̀ pé lórí ibú ni àwọn bàbá àlàyé ní mọ́ wá kí n tiẹ̀. Paul Okoye, elétí bí etí àdán, ìkà, ìkà ọkùnrin. Ṣèbí ìwọ náà bímọ?
Ẹ bá ń power tap, ẹ bá ń power tap.
Ṣèbó lọ́mọ?
Ẹ bá ń power tap.
Ṣèbó lọ́mọ? Ẹ́n, ṣèbó lọ́mọ? Kí ló dé tí gbogbo yín yàkà?
Ẹ power tap kẹtẹ gift. Ẹ jọ.
Kí ló dé tẹ́ ya ìkà? Kí ló dé tẹ́ Ẹ dákun, ẹ bá wa pa wa tap, ẹ pa wa tap, ẹ fún wa ní gift o.
Ó jẹ́ di ewédú.
Ẹ pa wa tap, ẹ pa. Ẹ dákun, sẹ́mi ní mo bá láti polówó ni láti sórí ẹ burú ní bolówó ògúnfe. Sẹ́mi ní mo bá polówó ni ọba ara ẹ̀yin ò ní ni ẹ jẹ́ kí láti ó máa polówó ọjà fún yín ni. Ah, ẹ mọ pa wa tap. Tẹ bá ti play rẹ̀, wọ́n ti mọ̀ pé káwọn pa wa tap nu. Pa wa tap, pa wa tap, ẹ fún wa ní gift o. Orin láti polówó ọjà tiẹ̀ nu. Ẹ dákẹ́, pa wa tap tó lórí bí wọ́n wà bí tá à ń sọ nísìnyí ká wọn la bí wọ́n ṣe flag ayé ìyá wọn dàn ni wọ́n mọ̀ sáré báyìí. Wọ́n bó bá sì wà bí bó bá flag fún sóyè, ó fẹ́ flag ayé ẹnu. Àwọn ìkà òtọ́rọ̀ korò lára àwọn olórí ibù. Kí ló dé tẹ́ pọ́ ọmọ ọlọ́mọ lẹ́yìn mọ́ pa á jayé? Kí ló dé pọ́ ọmọ ọlọ́mọ lẹ́yìn mọ́ pa á jayé? Ẹ̀yin ìka láyé bàjẹ́ burúkú yìí, ẹ̀yin wá pààyàn tẹ́ ẹ̀ ká kí ẹ̀ fẹ́ kẹ́sì tí yín ó yọ, ẹ̀ sì fẹ́ kú, ẹ̀ ní kú kẹ̀. Mohbad sọ fún Wùmí pé ibi tó lòun ti ṣe tán rẹ̀, tó sọ fún òun ti ṣe tán tó fi rán lọ.
Ẹ káàsán mọ́. Ẹ káàsán mọ́.
Ọmọ sì ń gbọ́ ọmọ bàbí òbò ni òjò sí ilé wà nílé bòjò ó ti ṣe damage control ní justice yìí. Ìgbẹ̀yìn rí òsì lè dáa. Yóò kọ́ àwọn olórí burúkú bíi tiẹ̀ tó kù, yóò kọ́ wọn lọ́gbọ́n wípé wọ́n mọ́ wádìí wọ́n ná. Bíbélì gan sọ, ó ní wádìí ohun gbogbo dájúdájú, kò sì dé tí ń tó ṣe òtítọ́ ọ̀rọ̀ ọbẹ̀ mú. Ìyábọ̀ Òjó, ó mọ̀dí, ó wádìí torí ẹjọ́ pawọ́pọ̀ pa Mohbad ni. Ẹ wá ti wálé, ẹ wá fẹ́ gbé ikú rẹ̀ lé àwọn tí ò sínú ilé, ẹ fẹ́ gbé lé wọn lórí, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún yín. Mohbad gan ò sì gbà fún yín. Bẹ́ẹ̀ ṣe ń gbé ikú rẹ̀ lórí àwọn tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ ngan ò gbà. Spirit rẹ̀ strong. Ẹ mọ iye èèyàn tẹ́ ti gbé kú Mohbad lé lórí ni. Ẹ̀mí èló gan wà Mohbad kú? Ìyábọ̀ Òjó, sórí tó wà yìí, ó sì ẹ̀wọ̀n rẹ̀, ó sì ẹ̀wọ̀n rẹ̀, ò lè bọ́ńbẹ̀, ó lè bọ́ńbẹ̀. Àti Paul Okoye náà, ẹ lè jọ bọ́ńbẹ̀. Olórí burúkú, ẹ̀yin olórí burúkú gbogbo ìkà yìí, àti Sam Clef olórí ibù náà, ó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n òbúkọ, ó ṣe irùngbọ̀n bí
Bábí ẹ ṣe. Bábí ẹ ṣe gan wàláì. Mo ti rẹ́rìn inú tún fẹ́ bẹ́.
Ah, inú yín ò ní bẹ́ẹ̀ o. Ẹ̀yin kọ́ lẹ pa Mohbad o. Ẹgbẹ́ náà àwọn Ìyábọ̀ Òjó àtàwọn Sam Clef àti Wùmí, ẹgbẹ́ náà tí wọ́n bẹ́ẹ̀ o.
Wàláì, tẹ́ bá tẹ́ bá gbẹ̀ṣinú mi, tẹ́ bá gbẹ̀ṣinú mi, ẹ ní kọ ṣẹ̀ṣẹ̀.
Ah, ah. Kí ló dé? Ah, kí ló dé tí wọ́n yá ìkà?
Àṣà pé Ọlọ́run ọba wọ́n ní pé kílẹ̀ tó pòṣìkà nǹkan á ti bàjẹ́, àmọ́ eléyìí.
Òṣìkà ojú wa báyìí láti máa sọ lóko, torí kò sí nǹkan kan tó bò mọ́.
Ṣebí nǹkan tó ṣe fún Mohbad, Nǹkan tó ṣe fún Mohbad náà wọ́n fẹ́ ṣe fún Lizzy náà.
lára wèrè ẹ̀. Ṣé rí ìkà, ṣé rí àwọn ìkà ẹ̀dá? A máa underrate Tonto Dikeh. Ṣé rí Tonto Dikeh bó ṣe wà yẹn? Bàbá ńlá pọ́ọ̀tù ńlá ìkà àgbà, that's àgbà ńlá ìkà ni ìyá yẹn. Burú débi tó yẹ pé kò dẹ̀ sí nǹkan mìíràn tó fi ń ṣe é ju pé òbò náà ni. Wọ́n ti fi òbò ṣe palliative káàkiri, kò síbi tó máa dé, wọ́n ti fòbò ṣe palliative tó. That's why ó tẹ inú mi dùn pé wúrà ọ̀la ẹ mẹ́nu lọ síbi tí Sanwó-Olú wà. Ẹ̀gbó ọkọ̀ rẹ́ẹ̀rí láti ẹ̀kọ́ bí kò ní rí ẹ̀yìn wà láì. Inú mi dùn torí pé ó da, at least a máa lè mọ̀ pé Nàìjíríà ṣì máa da. Èèyàn bíi Very Dark Man, a mọ̀ pé ó sì máa wá sí irú Nàìjíríà.
Ẹ káàárọ̀ gbolé o.
Ẹ káàárọ̀.
Inú mi dùn pé a sì rí èèyàn bíi tiẹ̀. Ẹ wo kékeré lẹ rí yẹn o, mọ̀rìwò láyé rí eégún bọ̀, wọn tí dọ́dọ̀ Ìyábọ̀ Òjó rárá o. Ẹ mọ̀ pé kò tí gbẹnu létọ̀dọ̀ ẹ̀. Pèmí dẹ̀ mọ̀ pé tó bá ti fẹ́ túnlẹ̀ àwọn ìpè òun gan ó ti, ẹ mọ̀ pé ó ti jáde, ó ti wá ṣe disclaimer pé àwọn kan is against his life. Kò sí anybody ló wà against his life wẹ̀. Ìkà tó ti ṣe ló ń lé káàkiri báyìí. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó dẹ̀ ti ṣe, ó máa jèrè ẹ̀ 100.
Àmín.
Ọba rọ̀ wà láì.
Brother mi, everybody
Ẹ má stop life yẹn jọ.
Good morning.
Brother mi, everybody ti mọ̀ pé techniques ẹ̀ nìyẹn. Each time tó bá ti hùwà burúkú, tó bá rí pé òun ti fẹ́ cast bẹ́ẹ̀ yẹn, either kó wá nǹkan tó máa fi divert everybody, àbí kẹ̀ kó wá nǹkan tó máa gbé síta tó jẹ́ pé everybody mind, everybody ò ní lọ síbi right source mọ́. Bẹ́ẹ̀ ṣe rí níyì tá a wà yìí, gbogbo ẹ ti cast, kò sẹ́ni tó wà fún yẹn mọ́. Tẹ́ bá watch ìgbà tí ó fi post, tí ó fi lọ post sórí kinní ẹ̀ wípé wọ́n wà after life òun, tọ́mọ ẹ̀ náà fi post wípé ìgbà tóun fẹ́ ṣe wedding, ẹnìkan send letter. The very ẹni tó jẹ́ ń pa àmọ̀ dáadáa, kí ló mú tí ò post letter yẹn páwọn èèyàn wà after life òun kó tó di pé Very Dark Man jáde?
Thank you, my sister, ẹ ṣé.
Before the wedding of her daughter, kí ló mú tí ò post ń páwọn kan send letter sóhun?
Ó ṣe jẹ́ pé nígbà tí iléeṣẹ́ wa jóná ló ṣẹ̀ṣẹ̀ wá post.
Ilé iṣẹ́ ò jóná, òun ló fi náà sí, òun ló set up.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú sẹ, ẹ má bínú mà. Ṣé ó possible ẹni tó fẹ́ send threat?
Ẹ má interject o. Ẹ má interject o. Ẹni pé bẹ́ẹ̀, èèyàn kan sọ̀rọ̀ látàárọ̀, bí mo fẹ́ nìyẹn o. Èèyàn kọ̀ọ̀kan, mi ò fẹ́ interject o. Tí wọ́n bá interject ní ajá bọ́ ni o. Ẹ jẹ́ kéèyàn kan sọ̀rọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ, wàá sọ fún wọn, wọn á tó bá ti stop, ẹ sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ tó sọ. Ẹ má fi da orí irú o. Àwọn èèyàn tó máa ń listen dáadáa.
Ẹ má bínú. Ẹni tó send, ẹni tó bá fẹ́ send threat letter, èèyàn fẹ́ send threat letter, ẹni yẹn dẹ̀ ní time, ara ẹ̀ balẹ̀ láti wí pé kó kọ orúkọ sí, kó dẹ̀ tún sign, kó dẹ̀ fi date sí. Ṣé ó work bẹ́ẹ̀ yẹn ṣá? You want to threaten somebody, you still have the time of signing, putting signature, ó dẹ̀ tún fi date sí pẹ̀lú ara bíbalẹ̀. No, tẹ́ bá tún wọ̀ ṣe léyìí náà, ìgbà tí Very Dark Man fi jáde wípé WhatsApp group, wọ́n ti kọ́kọ́ fẹ́ máa claim wípé AI ni. Ọlọ́run tó fẹ́ tú àṣírí wọn ló ní kí Jìgan jáde wípé lóòótọ́ lòun wà nínú WhatsApp group. Kí ni Jìgan jáde fún? Sam Clef náà jáde. Ẹ create WhatsApp group nìyẹn, ẹ ní ẹ wá true justice. None of the family members ló wà nínú WhatsApp group yẹn. Ó ṣe jẹ́ ìgbà tí Very Dark Man sọ wípé òun ò tí fẹ́ post part ti Ìyábọ̀, ipe tóun bá post tìyábọ̀, everybody máa wò wípé ah, nǹkan ti kọ́ ẹ̀. Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ṣe live lánàá, ó dàbá àwọn náà ti rí chat, àwọn náà sọ wípé tí VDM bá post part Ìyábọ̀, ipò òun ló worst jù. Ó ṣe jẹ́ time yẹn ni Polo mọ̀ pé òun máa lọ grant interview lọ́dọ̀ Daddy Freeze. Kẹ máa wo báwọn èèyàn yìí bọ́n ṣe fẹ́ máa play lórí intelligence àwa ènìyàn.
Very Dark Man ò lè gbà, ó ti cast ẹ, ó máa dà á.
Ó máa dá mo gbàdúrà kó tiẹ̀ dá síta.
Kò lè gbà. Very Dark Man ò ń ṣèyàn bẹ́ẹ̀.
Àṣẹ o.
Ọjọ́ Ó máa dà ó ń gbà.
Because ẹni ẹlẹ́ni ẹran lọ ẹran lọ sẹ́wọ̀n, Rán lọ sẹ́wọ̀n lórí wípé ó ń sọ òótọ́.
Ọ̀dọ́ ẹ, ah, inú mi dùn pẹ̀lú
Ẹ tún lọ, ẹ tún ju ìwòwò ẹ̀ síta lórí wípé ó ń wá pé kí ni ikú tó pa bọ̀bọ̀ yìí, ẹ rán lọ sẹ́wọ̀n, ẹ tún ju ìwòwò ẹ̀ síta. Lọ́nà àwọn èèyàn dájú gan.
Ìwòwò tó ti wà ń ta tó mọ̀, òun fúnra ẹ̀ gan ló tún padà lọ post ẹ̀ fúnra ẹ̀.
Òun fúnra ẹ̀ ló tún post ẹ̀.
Gbogbo táwọn fi ń to plan bó ṣe ń gbé yẹn, àwọn rò bí àwọn ń ṣe níkà ni. Wọn ò mọ̀ pé ṣe làwọn fi ń fún fame, ìṣe làwọn fi ń jẹ́ kó rugged jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tó fi gbé Very Dark Man yẹn, àṣà àwọn lọ ṣiṣẹ́ yẹn. Olórí burúkú ni Ìyábọ̀ Òjó, olórí burúkú ni. Ojoojúmọ́ ni mò ń gbàdúrà pé wọ́n lọ́hùn tẹ̀sí Ìyábọ̀ Òjó bá máa yọ, má jẹ́ ń gbọ̀rún gbọ́ o. Inú mi dùn pé ó ṣojú mi, àìkẹ́ tí ì rí nǹkan kan kò ní àní mo
Àti rí nǹkan kan ọ̀bà rọ, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ túbọ̀ ṣojú wa because gbogbo ẹ̀ dá.
Lọ́yọ̀ comment section pé kó má bínú, pé I don abuse you before, but I want you to forgive me. Ó ní kí n lọ bèrè fún forgiveness lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn Kẹ́mi Olúnlọ́yọ̀. Ó ní ẹ máa gbọ́, ó ní kí n lọ bèrè forgiveness lọ́wọ́ Ọlọ́run. Ó wá block mi pé mi lè comment. Ìgbà tí mo wá rí, wọ́n wá sí comment yẹn lẹ̀. Ìgbà tó wá yá, mo wá rí pé yes, ó wá sí comment, mo wá lè comment sórí kinní ẹ̀. Mo wá rí pé àhẹ́, ó ti yọnu sí mi. I swear to God.
Tẹ bá ń follow Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ right from day one, ṣé rí gbogbo scenario tó wá jáde nísìn, gbogbo ẹ̀ ni mummy yẹn ti sọ right from day one. Gbogbo scenario tó wá jáde, àṣírí wọn tó ń tú yìí, gbogbo ẹ̀ pátá ni mummy yẹn sọ.
Ẹ bá power tap, ẹ jọ. Ẹ bá power tap, ẹ jọ. Ó ní reason, ẹ jọ. Ẹ bá power tap, ẹ jọ.
Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́ o.
Wọ́n máa ń flash, wọ́n máa ń flag live show, especially tẹ́ bá ti ń drag Ìyábọ̀ Òjó.
Mo wá lọ, mo wà lórí comment section Dr. Kẹ́mi ní alẹ́ àná. Gbogbo bí mummy yẹn ṣe ń sọ̀rọ̀ wọn, olórí burúkú ajá ẹ̀kọ́ wá ń wá lọ́bẹ̀ sí ní ṣépè fún ìyá yẹn. Ó ní PTSD sọnù, ṣó ti lògùn ẹ? Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bó ṣe máa da fún èpè yìí pọ̀ jù. Nǹkan tí ẹ̀dídì wá wá sọ́dà kínní mi, ó wá sọ fún mi, ṣe bẹ́ẹ̀ mi post àwọn ọmọ mi, ṣe bá àwọn ọmọ mi wà lórí social media, ipe kémi ṣáà trend softly káwọn má bàa. Immediately ni mo lọ wo kíní ẹ̀, mo rí pé wèrè block account ẹ̀ níṣẹ́ ló lọ private ni wèrè fi account ẹ̀ sí. Mo wò ó pé máa wà àwọn olórí burúkú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀, ó máa ṣẹlẹ̀ sákọ̀ọ́bí yín náà. Gbogbo ọmọ ológo tọ́lọ́hún bá plan sínú ayé yín, sínú ìdílé yín, ìkọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ́n yọ sọnù. Bí ọmọ ológo inú ilé gbogbo wọn náà bó ṣe máa ṣọ́kú nìyẹn, bí mọ́lẹ̀ ṣe ṣọ́kú.
Àṣẹ.
Kí ló ṣẹlẹ̀? Odidi ẹ̀mí la pè náà.
Ṣé mọ̀? Ó kàn dùn mí pé bọ̀bọ̀ yóò sí láyé mọ́. Bọ̀bọ̀ tó kú ní live stream, tó ń ṣe live stream lọ́wọ́ tó kú yẹn, wọ́n pé bọ̀bọ̀ yẹn náà ó ń hit kọ̀kọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn ṣẹlẹ̀ sí. The same thing, bọ̀bọ̀ yìí náà tó ń gbé placard kiri pé, ah, Wùmí ló pa Mohbad, Wùmí ló pa Mohbad. Àmọ́ ibi tí bọ̀bọ̀ yẹn wà ń sìn, wọ́n ti gbé. Àmọ́ ibi tó lọ sọ sí.
Bàbá ẹ̀ ti sọ̀rọ̀, bàbá ẹ̀ ti sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. Ó ní Pàǹtí náà kọ́kọ́ kó àwọn lọ. Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kó àwọn lọ sí magistrate court ní Ìkòyí, ipe Ìkòyí náà wà lọ́mọ prison Ìkòyí náà máa lọ drop àwọn sí pé wọ́n jẹ́ káwọn pe anybody, ipe àwọn tó láàánú àwọn níbẹ̀ náà kàn fún àwọn ní phone káwọn sáré fi chat, káwọn fi send voice.
Imagine.
Ìkòyí prison lọ́mọ yẹn làwọn wà báyìí.
Wàláì, kò yà mí lẹ́nu o. Kò yà mí lẹ́nu torí mo mọ̀ pé wọ́n ti pòbò káàkiri, wọ́n ti fò palliative sí everywhere.
Olórí burúkú làwọn ẹni yìí o.
Ti fòbò ṣe palliative, wọ́n ti fòbò ṣe palliative káàkiri. Nǹkan as in, wọ́n ti fòbò jagun gan-an. Bọ́yẹ̀ gbà yẹn, Ọlọ́run ló kàn dídì fẹ́ gbàgbára lọ́wọ́ wọn. Wọ́n ṣe ń dojúkọ o. Like tẹ́ bá fèsì wọn, ah, wọ́n lágbára gan-an.
I'm telling you. Ó ṣe bọ̀, ẹ má bínú o.
Ọlọ́run ló dìdì pé eléyìí ò ní lọ báyẹn sẹ́ẹ̀.
Question kan tẹ́mi kàn fẹ́ máa béèrè, torí kíní yẹn máa ń bá fùlẹ̀ mi. Ó ṣe jẹ́ pé every evil act they carry over, the starting always come from that Panti. Why that Panti always? Tẹ́ bá wọ̀ sí bídẹ́lì tí case Mohbad yìí bẹ̀rẹ̀, and Dr. Kẹ́mi sọ, wọ́n ní ẹni tó wà ní Pàǹtí nígbà yẹn, mánu yẹn ti kú nísìnyìí, Waheed Ayilara. Wọ́n ní mánu yẹn ló wà nídìí case Mohbad.
Bóyá wọ́n rí wípé man yẹn ti fẹ́ tú àṣírí wọn, wọ́n transfer man yẹn. Time yẹn náà fún man yẹn ní promotion, wọ́n transfer ẹ̀ lọ sí Ìlọrin. Àlọ́ man yẹn la rí okú ẹ̀ náà gbé bọ̀ wá báwọn ẹbí ẹ̀. Ẹ̀dẹ̀ ń pa àwọn èèyàn just like that. Ẹ̀dẹ̀ believe wípé ẹnìkan dẹ̀ wà tí ó dẹ̀ ní dákó fún yín, ó máa dákó fún yín, ó máa dákó fún àwọn ẹbí yín.
Mummy, Ìyábọ̀ Òjó yẹn kò lè látúbọ̀tán.
Ìgbẹ̀yìn ọ̀tí ẹ̀ lè da, kò yẹ pé kò lè látúbọ̀tán, ó máa ṣòfò ayé láìpẹ́ láì jìnnà, iná máa mú.
Kíní ó ti hàn clearly, ó ti hàn clearly pẹ̀lú ìwà olórí burúkú tí àwọn woman yẹn tí wọ́n ń wù, ó ti wà clearly.
Ọlọ́run ọba, ó lọ fà ó lọ fà.
Ọlọ́run nípa fikú tó yá ọkùnrin fi pa very dark man yẹn o.
Àmọ́ mi Mọ́mí, mo ríre.
Tí gbangba Ìyábọ̀ Òjó ti rí belé, Ọlọ́run ló mọ bí kọ̀rọ̀ ẹ̀ ṣe máa rí.
Ẹ káàárọ̀ mà.
Kọ̀rọ̀ ẹ̀ máa worst gidi gan, because àwọn eléyìí tó open la rí nísìnyí. Ìjẹ́ àti ẹ̀mú eléyìí tó ń ṣe ní kọ̀rọ̀ tó wà ní kọ́nà tó jẹ́ pàṣírí ò tiẹ̀ tí ì tú síta, because ó ti ń pọ̀ jù. Ṣóun nìkan ni? Ṣóun nìkan ni kó máa pa gbogbo àwọn èèyàn lẹ́kún jayé, kó máa pa gbogbo èèyàn lẹ́kún, kínú ẹ̀ máa dùn, kó máa yọ̀? Ẹ wo gbogbo àwọn blogger tán jáde fún. Ẹ wo the other woman yẹn tó ní ẹni tó bá ti jáde fún Ìyábọ̀ Òjó, òun gan máa jáde fún. Ẹni tó bá ti wá Ìyábọ̀ Òjó wá, òun gan máa wá kinní kan. Tó bẹ̀rẹ̀ sí ní drag èèyàn. Ta ló mọ̀, ta ló tiẹ̀ mọ̀ yìí pé blogger òfun, blogger orí burúkú tó ń kó jọ nìyẹn? Ta ló lè ta ló tẹ̀lé ronú débẹ̀?
Mummy, ṣe rí ìbéèrè kan wà.
Ẹ wo woman yẹn. In fact, kò sọjọ́ tá a lọ sórí platform ẹ̀ báyìí, tẹ́ bá ti sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó báyìí, ó máa drag yín, ó máa já yín bọ́lẹ̀, ó èpè ní woman pupa yẹn, woman pupa tó ń kàfà kiri mọ́ Lizzy yẹn. Mi ò àìlẹ́jẹ́, mi ò fẹ́ dárúkọ ẹ̀ ní o. Ẹ wo woman yẹn ẹ.
Mo dẹ̀ ti kìlọ̀ fún o, kò gbọ́ o, wọ́n fẹ́ tẹ́ mi.
Ẹ rí pé bá ṣe ṣe fún Mohbad, wọ́n fẹ́ ṣe fún gẹ̀ woman yẹn náà ni woman yẹn fi ń pariwo kiri lórí social media.
Wọ́n fẹ́ tẹ́ mi. Wọ́n fẹ́ tẹ́ mi.
Wọ́n sọ woman yẹn dèèyàn burúkú, wọ́n fẹ́ ba career woman yẹn jẹ́.
Ah, àwọn people yìí burú o. Ẹ máa gbọ́ ẹni tó bá ti jáde fún Ìyábọ̀ Òjó, ẹni tó bá ti dárúkọ Ìyábọ̀ Òjó, ó yá, òun náà ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tó jókòó sílẹ̀, tó máa dìde, tó máa garùn, tó máa ṣoríṣiríṣi.
Ah, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀
Ó yá, kó jáde ní ìsìn báyìí, ó ṣàtìrójú àṣebí.
Ẹ̀yin tẹ́ bá mọ ojú abẹ, mo ti ṣe fídíò fún pé kó stop, kó má dá sí. Ẹ lọ bá ojú abẹ, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ lọ sọ fún. Tó bá jẹ́ pé òótọ́ àdélé kan ti ṣe last, ẹ sọ fún wọn kó stop ẹ. Tó o bá stop ẹ, tẹ́ bá tí wọn ti bá bẹ̀rẹ̀ ní ta sí wọn, wọn ò ní like ẹ o. Lórí mo ti ṣe fídíò fún wọn, wọ́n dẹ̀ fi second account wọn kọ́, wọ́n fi wá comment sórí page yẹn pé àwọn ti gbọ́. Tó bá rù sórí, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, máa regret o. Èmi ò ń ṣe ẹni tó ń fọ́ fún yàn o. Mi ò ní lọ bẹ̀ pé kọ́ wá ṣe donation fún mi débi tó máa ní kíní kan tó máa gbé mi máa lọ sọ́dọ̀ wọn ẹni mi ni pé kọ́ wá dáwó fún mi. Ọlọ́run tó ń ṣe mí o, lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá jẹ́ fans ẹ̀, ẹ tètè lọ bá kẹ́ lọ sọ fún o. Èmi ò ń ṣe ẹni tó ń ranjú mọ́ kankan fíríkì mi o, bọ̀ pé kí máa róòtọ́, kí máa bá yàn máa parọ́, ìyẹn ò ń ṣe tèmi. Ṣètìgbọ́ ìyẹn lèmi wà fún. Àmọ́ ẹ lọ sọ fún wọn, tó bá kọjá yìí ẹ̀, máa súnmọ́ wọn bí wèrè, máa ta sí wọn. Gbogbo ní sàǹjọ́nì lọ lè máa àwọn àtàwọn yẹn. Èébú òǹdù èmi o. Bó bú mi, kò sí nǹkan tó lè fi bú mi, kò ń dùn mí o. Ìgbà àárọ̀ pàṣọ wọ́n fẹ́ẹ́ bú mi pa mi ò ríro, kò kàn mí rárá rárá o. Bó bú mi, arọ kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ fúnra ẹ̀, kò kàn mí. Challenge ni, kò ṣe disease. Àìmọye àwọn tó pé tó ní disease tí ò ṣe kí ọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. You understand? Ẹ̀yin tẹ́ bá jẹ́ tiẹ̀, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ tójú abẹ́ máa wọ̀, ẹ lọ sọ fún wọn kó pọ̀ sí tiẹ̀. Tí bá mú wọn sọ́wọ́, ó máa dùn wọn o, ó máa dùn wọn gan o, ó máa dùn wọn gan o. Ìgbà tí mo ṣe fídíò fún èèyàn bíi one over 30 lọ́ọ́ ti list story ẹ̀ sínú DM mi o. I swear to Almighty God, wọ́n á tó 30 tó list story ẹ̀ báyìí sínú DM mi o. So ẹ lọ bá wọn sọ o, kọ́mọ̀ kan tó ń ṣe o, kọ́mọ̀ kan tó máa ganu sí lórí Johnson Mohbad o, kọ́mọ̀ kan tó máa ganu sí o. Ẹ̀hẹ́n. Èmi kò yí sí o. Kí wọ́n máa jí kó máa pariwo bí olórí burúkú gbogbo ìgbà, kò í sí o. Kò yẹ pé kò wù mí náà kí n máa sùn, kò yẹ pé kò wù mí kí n máa ṣe láì, kò yẹ pé kò wù mí kí n máa tọrọ gift o. Torí ẹ̀ ní so many people torí Johnson Mohbad lẹ́nu mi ò ṣe gba tèmi rárá o. Àìmọye ẹni tó yẹ kó ti ṣàánú mi, torí Johnson Mohbad lẹ́nu mi ò sì ṣàánú mi o.
Téèyàn kan bá kàn lọ dá sí tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn níbi tọ́rọ̀ yìí lọ yìí, pẹ̀lú gbogbo nǹkan tí mò ń rí yìí, tó bá kàn lọ ganu wèrè, tó bá jẹ́ kó rí wọn pé wọ́n máa tẹ́ o, tèmi nìyẹn o. Kò sára tí mò ní fi wọ́n dá sí TikTok o. Ẹ continue ọ̀rọ̀ yìí.
Ṣe ti ẹ rí ìbéèrè ẹyọ kan wà, tán bá ti lè dáhùn rẹ̀, wọn ò ní problem. Ọjọ́ tí Mohbad kú, kí ló dé tí wọ́n fi ya picture yẹn bí ẹni pé àwọn Naira Marley ló pa Mohbad? Wọ́n mú scenario yẹn wá bó ṣe ṣẹlẹ̀, kán jẹ́ kó mọ̀ bí àti inú ilé ni o, nǹkan ti ṣe Mohbad o, wọ́n rush ẹ̀ lọ hospital, ibi tó ti kú ni o, the whole thing pum. Wọ́n dẹ̀ ya picture yẹn fún ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ ni pé Naira Marley o àti Sam Larry náà gbọ́bẹ̀ sí Mohbad lọ́rùn tí wọ́n pa. Báwo ni wọ́n ṣe máa ń hùwà báyẹn? A dẹ̀ dá wọn lẹ́bi, country tá a wà ní. Tí ì bá ṣe ti country yẹn, àwọn Ìyábọ̀ Òjó sìn, ó yẹ kí wọ́n wà nù cell ní inú prison ló yẹ kí wọ́n wà, kò yẹ kí wọ́n máa rìn freedom rí báyìí. Nonsense lélẹ́yìn náà.
Then I need the question kan tá a fẹ́ béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ìgbà tó ti mọ òótọ́ báyìí, tó ti darí wa lọ síbòmíì, kó wá jáde síta, kó wá sọ ikú tó pa Mohbad. Òun gangan ló máa answer question yẹn for now. Òun àti Wùmí náà máa answer question yẹn, ikú tó pa Mohbad nínú ilé, ibi tán yọ, tán mú àwọn kámẹ́rà, tán gbé CCTV, ibi tán keep ẹ̀ sí, kán lọ yọ síta. A fẹ́ mú evidence or àwọn la máa dì mú, àwọn gangan ló máa go down fún nǹkan tó ṣẹlẹ̀ yìí, because wọn jẹ́ láti ọjọ́ yẹn, wọn jẹ́ ká mọ̀ nǹkan tó pa Mohbad yẹn nínú ilé. So a sì fẹ́ mọ̀, because kì í ṣe Naira Marley, Naira Marley ò wọnú ilé. So nǹkan tó ṣọmọ yẹn nínú ilé, we want to know. So kán jáde síta, kán wá sọ òótọ́. Wọ́n ṣáà ti parọ́ fún wa, so kán dẹ̀ wá sọ òótọ́ fún wa báyìí. A need òótọ́ látẹnu wọn, so a need
Ẹ ṣé, my sister. Ó ṣe jẹ́ pé nígbà tó kú, wọ́n sáré lọ bà CCTV camera inú ilé jẹ́, everything wọ́n lọ bàjẹ́.
Èmi náà.
A nídìí òótọ́ látẹnu ẹ̀. So tó bá ti lè sòótọ́, tó sòótọ́ síta báyìí, ó ti tán nìyẹn. But pé kó má sòótọ́ yẹn, kó jẹ́ wípé torí pé wọ́n ti ní kì í ṣe Naira Marley, kán wá sọ pé ó máa die down.
Ẹlẹ́dàá bàbá Ìjẹ̀ṣà strong, ó strong. Ah, tíjọba bá lọ kúrò lọ́wọ́ Tinubu, gbogbo case.
Kì í ṣe bàbá Ìjẹ̀ṣà nìkan, gbogbo àwọn èèyàn tí Ìyábọ̀ Òjó ti bàjẹ́ àtàwọn tó ti pa.
This love àwọn yẹn, òun ló fẹ́ ẹlẹ́dàá gbogbo àwọn àní àwọn actress tó sínú ẹ̀, tó jù lọ, tó bí lọ́mọ, wọ́n máa lọ party. Olórí burúkú ẹ̀ á máa lọ́yàn sí wọn kọ́ lọ́ máa gbé.
Then Ẹ jẹ́ ká tún fi àsìkò yìí ká fi dúpẹ́ lọ́wọ́ Very Dark Man àti Lizzy Anjorin.
Tọ́ọ̀tù sínú báàgì.
Lizzy Anjorin pẹ̀lú Very Dark Man, a ní láti dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa.
Àbí mọ́tò ń ṣe take away ni? Ṣé ká mọ́tò ń ṣe take away? Ẹ́ fẹsẹ̀ wà bẹ́ẹ̀ kó ló àwọn ìyá arúgbó yẹn kọ́ lọ party, kọ́kọ́ ká mọ́tò kọ́kọ́ sínú báàgì. Èpè àwọn ìyá yẹn ló jà á, èpè àwọn ìyá yẹn orí Gistlover page.
Gistlover, Gistlover yẹn mà ti ṣòfò.
Gbogbo àwọn actor and actress, ó máa bá tiwọn jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹlẹ́dàá ló ń jà, ẹlẹ́dàá.
Ẹ jọ, nígbà tí Lizzy ń pariwo lórí social media pé tí bàbá ṣe òun ò Gistlover ni ẹ lọ mú o, kò ṣe máa dápọ̀ àwọn tó kù ní industry páwọn ló fẹ́ pa wọn.
Ẹ mọ̀ báyìí. Ẹ wo.
Because ọmọ ọ̀rọ̀ èèyàn tí Gistlover jẹ́.
Ṣé ẹ rí àṣírí Àṣírí Gistlover báwo tiẹ̀ ti tú, torí Gistlover eégún ni, àmọ́ ẹni tó jẹ́, ṣùgbọ́n eégún tó jẹ́ pé tó ń gbilé tí ẹsẹ̀ ò tàsé, a ti mọ̀ pé eégún yẹn kò jìnnà sí kápẹ́ńtà, ó gbọ́dọ̀ jẹ́ kápẹ́ńtà ló gbégún yẹn.
Bẹ́ẹ̀ni.
A ti mọ irú kárátà àwọn tó ṣe kíni ìyá rẹ̀ ti mọ̀ Ìyábọ̀ Òjó Tonto Dikeh, the same pattern náà ló ń play, so kò lè jìnnà sí wọn rárá rárá. Èmi náà, as in, wọ́n wá feel guilty pé, ah, tí ẹ bá rí nǹkan tá a ṣe fún táwọn èèyàn, like bó ṣe drag Naira Marley, tó ṣe drag Sam Larry àti gbogbo everybody, even dé di kí ló ti ń pè bàbá Mohbad. Ọlọ́run ọba kó dáríjì wá o. Àwa tá a mọ̀ torí ọ́n dídì darí wa sí gbó tó jẹ́ pé ibi tí àwọn èèyàn wá focus ẹ lè rí láti bẹ̀ ni mo ti believe ń sìn iṣẹ́ rí anything tá a bá rí ní anything tá a bá rí ní social media.
Ẹ wá wo gbogbo àwọn tó bú bàbá ẹ pé kò wá justice. Ẹ wá wo gbogbo àwọn tó ń bu ṣé wọn ti sọ Ọlọ́run. Ẹ wá
Bàbá wa ń rú, bàbá wa ń rú.
Gbogbo tọ́bílẹ̀ wá justice yẹn, àṣìṣe lẹ fi ń rìn, ìṣe lẹ fi ń rìn gbogbo àṣìṣe yín, ìṣe lẹ fi ń rìn, ìṣe lẹ fi ń rìn gbogbo àṣìṣe yín, ẹ fi ń rìn ni.
Ẹ tún fẹ́ ṣe TikTok tàbí?
Ah, A nígbà o, especially èmi ọba arọ, kò sẹ́ni tó lè bá mi sọ o. Bó jẹ́ mi ló kù ní jọ̀sán mo bá mo ìmọ̀ márùn gbé o. Ah, èmi o ní o sọ ẹni mi o, àti tó bá sọ kú tó pa Mohbad nìkan ló kù tíjọba take action kì í sí náà.
Mr J, Mr.
Káàárọ̀ everybody.
J, Jerry, A gbọ́ pé Sam Larry àti Naira Marley wọ́n ń threat bọ̀bọ́ yẹn.
Ẹ káàárọ̀ mà.
Ṣé Sam Larry àti Naira Marley lọ lọ nulẹ̀ lọ gún Mohbad? Ṣé Sam Larry àti Naira Marley lọ lọ sínú ilé Mohbad lọ lọ gún pa?
Wàláì, nǹkan tó tiẹ̀ wá tó wá yé mi kedere ni pé, ah, ayé yìí lágbára o. Ayé yìí lágbára.
Náírà Sam Larry Padà ṣèṣe pé kọ́lé lóhùn lòun wà ń bẹ̀. Ẹ mọ̀ wípé wọ́n ti ṣèkan yẹn kọ́ wá pé àwọn tó tún fẹ́ mú iṣẹ́ òun náà lẹ̀, tó fẹ́ gbé wàhálà lé lórí àwọn ẹ̀ náà lọ pé àwọn ẹ̀ ló tún screen record voice ẹ̀ tó fi ní wọ́n ti gbé hospital and settlement, no case to answer.
Ọba rọ. Ọba rọ, ẹ káàárọ̀ everybody. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ káàárọ̀ mà.
Mo ní time tó pọ̀. Yeah. Ẹ kú iṣẹ́, gbogbo wa ní sọmọ́nu o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tó ń tọrọ ìdáríjì pẹ̀lú part tán take nínú justice yìí, Ọlọ́run máa dáríjì wọn. Ẹ̀nà wa tá a dẹ̀ dúró láti day one pé báyìí ni ọ̀rọ̀ yìí ṣe rí tí a yẹsẹ̀ yẹsẹ̀, Ọlọ́run ní jẹ́ ká kọ ẹsẹ̀ níbẹ̀.
Àmín, àmín.
Yeah. Because gbogbo ẹ̀ ó fojú hàn kedere láti day one.
Àmín.
Gbogbo eléyìí tó ń jù síta pé Naira Marley bully ẹ̀.
Ẹ bá fa wá sọ àfẹjọ.
Èmi ò rí ibi tí Naira Marley ti bully ẹ̀. Tó tọ́, Sam Larry bully ẹ̀, a rí fídíò 6 months before ni. But tá a bá fẹ́ wò ó, according to driver, according to Spending, ẹni tó bá Mohbad jà last tí ó fi kú, òun ni Wùmí, girlfriend ẹ̀. Òun ló bá jà last nínú ilé. Driver ni wọ́n sá jáde lóru ní aago 3, àbí? Wùmí jáde, Wùmí sọ fún wa, ó dárúkọ àwọn mẹ́ta tó jáde. Àgbọ́ pé nìkan kan ń jẹ́ rider látijọ́ tán ní Mohbad ti kú. Àbágbẹ́ nìkan kan tó ń jẹ́ rider. Wùmí ní rider wà lára àwọn mẹ́ta tó jáde, Darosha wà lára wọn, DJ Bami wà lára wọn tó fẹ́ lọ sí chemist lóru. Kí náà fẹ́ lọ ṣe lóru? Kí ló ṣe Mohbad tó fi sáré jáde láago 3 òru? Ìyẹn báyẹn. Ẹ jẹ́ ká wò from the beginning. Irọ́ tán pa fún wa, wọ́n ní pé Prime Boy ló fi oògùn bàjà ní Kòròdú tí ọwọ́ ẹ̀ fi wú, àbí? Ọmọ Yorùbá ní gbogbo wa. Èmi á dẹ̀ tẹ̀ máa continue láti máa sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Ṣé tí wọ́n bá fi oògùn dúdú báyàn jà, ṣé nọ́ọ̀sì náà máa ń pè níjọ́ kejì tó máa mú ẹ̀rọ ẹ̀ wá?
Màmí, ẹ má bínú, ọ̀rọ̀ tán kọ́ sọ ni wípé Prime Boy fi ọ̀bẹ má kàn jẹ́. First kìíní tí
No, ọ̀bẹ kọ́. Ọ̀bẹ kọ́, oògùn. Oògùn wọn ló fi lù ú.
Nǹkan tí Gistlover kọ́kọ́ post nìyẹn, ọ̀bẹ má kàn jẹ́.
Oògùn ni tá sọ pé ọwọ́ yẹn wú náà ṣe pé nọ́ọ̀sì níjọ́ kejì.
Ọ̀bẹ má kàn jẹ́ ni Gistlover kọ́kọ́ post.
No, ibi tí ọ̀bẹ mákànjẹ́ ti jáde nígbà tí Wùmí Ayat tán ti ń bá president sọ̀rọ̀, Abu Abel, ni ọ̀bẹ mákànjẹ́ ti jáde. Bọ̀ pé wọ́n fi oògùn náà, Prime Boy náà ló kọ́kọ́ fi oògùn náà tí ọwọ́ yẹn fi wú. Ọwọ́ tán dẹ̀ fi hàn wá, egbò tó ti sán ní ọwọ́ Mohbad ní gbogbo wa láti ní egbò rí. Ẹ jẹ́ ká lọ wo ibi tí egbò ti sán. Ọwọ́ tó bá ṣẹ̀ṣẹ̀ ní egbò tuntun kò ní máa dán bó ṣe ń dán. Old scar náà fi hàn wá tán fi deceive gbogbo wa. So question tẹ́mi ń béèrè ni pé tí wọ́n bá fi oògùn dúdú lùyàn nílẹ̀ Yorùbá, ṣé nọ́ọ̀sì náà máa ń pè tó máa mú ẹ̀rọ ẹ̀ wá? That's number one. Number two, kí ló dé tí Wùmí ò ṣe sọ fún wa pé òun ló ń bá Mohbad jà nínú ilé last tó fi darí wa sọ́dọ̀ Naira Marley? Because tó bá ń sọ pé bully, bully yìí ẹ̀, àwọn yẹn bully ẹ̀ 6 months, but ìwọ ló bully ẹ̀ ní alẹ́ ẹjọ́ yẹn tó fi kú. Èèyàn lọ ṣe show ní Kòròdú, ó ti kọrin, ó ti fẹ́ ọ̀fun, ó ti rẹ̀ ẹ́, ó bàjá lọ, ó tún ń bọ̀. According to driver, ó tún bàjá nínú mọ́tò. Driver ní ó lọ aṣọ mọ́ lọ́rùn, ó fa chain ọrùn ẹ̀ tó thick, ó fà á já. Ẹjọ́, bully wo ló tún jù yẹn lọ? Then ó kú níjọ́ Monday, bí ìyá Mohbad ṣe sọ fún wa pé kó tó di pé wọ́n pè ọ́ níjọ́ Monday tọmọ yẹn kú. Àwọn celebrity kọ̀ọ̀kan wọ́n ti ń post RIP Mohbad lórí Instagram wall wọn níjọ́ Monday. Ẹ ẹ̀ pé bàbá ẹ̀, ẹ ẹ̀ sọ fún bàbá ẹ̀. Ìyá Mohbad wà ń bẹ̀ níjọ́ Monday.
Àdúrà wà ń bẹ̀ níjọ́ Monday, ìyá Wùmí wà ń bẹ̀ níjọ́ Monday yẹn, but bàbá Mohbad nìkan ni ò sí níbẹ̀. Ó wá di ijọ́ Tuesday, ìwọ ìyá Mohbad wá parọ́ fún bàbá Mohbad pé ara ọmọ ẹ̀ ò yá, ó wà ní hospital. Ẹjọ́ wá lọ sí hospital, ẹ ti fi ẹni yẹn sílẹ̀ bí bàbá yẹn ṣe sọ. Ẹ dé ẹnu ọ̀nà hospital, wọ́n gbọ́ pé wọ́n gbọ́ ohùn bàbá, wọ́n ní kí bàbá máa lọlé pé ara ọmọ ti yá. Ẹ jọ̀ọ́, kí ni àwọn Wùmí fẹ́ fi òkú yẹn ṣe tán fi ń parọ́ fún bàbá ẹ̀, tí ìyá ẹ̀ dẹ̀ ti mọ̀ ń jẹ́ Monday pọmọ ti kú? Ìjọ Tuesday tẹ́ gbé dé hospital, doctor fún yín ní pépà pé kẹ́ ẹ gbé òkú ọmọ yẹn lọ sí mọ́ṣúárì. Ẹ ẹ̀ sọ fún bàbá ẹ̀. Kí lẹ padà gbé òkú ọmọ yẹn lọ sílé fún? Kí lẹ lọ fi ṣe? Gbogbo eléyìí dẹ̀ ni Ìyábọ̀ mọ̀, because Ìyábọ̀ ò lè sọ pé òun ò mọ̀, torí òun ní ìyá Wùmí. Torí bọ́n ṣe ń sọ pé gbogbo wa tá à ń sọ pé Wùmí ló pa Mohbad, pé bàbá Mohbad ló rán wa níṣẹ́. Yes, so gbogbo ẹ̀ ní Ìyábọ̀ náà mọ̀, torí òun ló pọn Wùmí sẹ́yìn. Kí ni wọ́n padà lọ gbé òkú ọmọ yẹn ṣe nílé? Torí tán bá gbé òkú yẹn lọ sí government mortuary, bí doctor ṣe fún wọn ní pépà pé kán gbé lọ sí government mortuary, bàbá ò ní fún wọn ní instruction kan sí níjọ́ Wednesday. Àyè kọ́ lẹ gbé Mohbad dé hospital, doctor ní brought in dead. So irọ́ wo lẹ̀ ń pa fún wa pé ẹ̀ ń gbé lọ, hold up wà lọ́nà, ẹ̀ gbé odidi Mohbad sórí ọ̀kadà ní Lẹ́kí? Nọ́ọ̀sì tẹ fẹ́ yí ọ̀rọ̀ lé lórí, Kútọ́nù náà ló ti wá níjọ́ Tuesday náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bí fèyí nọ́ọ̀sì, ta lẹni tó fún lábẹ́rẹ́? Ṣé òkú Mohbad ló fún lábẹ́rẹ́ àtògùn tó lóun fún Mohbad? Torí bí ṣe máa ń sọ, gbogbo wa kọ́ lórí wa kú. Ṣé òkú Mohbad ló fún lábẹ́rẹ́? Kó dẹ̀ wá sọ bí abẹ́rẹ́ ṣe wọnú ara Mohbad àti oògùn tó lòun fún. Ó ṣàmà ẹni tó ń fún lábẹ́rẹ́. So fèyí nọ́ọ̀sì náà, òun náà wà nínú géèmù wọn. Wọ́n ti promise ẹ̀ lówó, lòun náà ṣe yí rọmọ rẹ̀. Ìyábọ̀ Òjó, bẹ̀rù Ọlọ́run. Àwọn tó ń worship ẹ̀ náà ń worship ẹ̀ o. Èmi ò worship èèyàn, Ọlọ́ọ̀ba nìkan ni mo ń worship. Tó bá ń fún mi ló jẹ gan, tí gàràgàrà ẹ bá ti pọ̀ jù, oúnjẹ àtowó ẹ̀ ló máa dì mú. Èmi ò lè worship anybody. Ìwọ, ìgbà tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò kì í ṣe tòótọ́, àmọ́ action tó take now. Gbàrà tí Mohbad ti kú, ó jáde. Kì í ṣe immediately báyẹn náà bọ̀, ó jáde. Ó ò sọ pé NGO ẹ máa see to the justice of Mohbad. NGO ti nǹkan tó fẹ́ rí ni royalty Mohbad àti property ẹ̀. Ibi táwọn focus lé nìyẹn lórí owó. So ó jọ gàtẹ, kò jọ gàtẹ, ó fi ẹsẹ̀ méjèèjì tilẹ̀ náà pẹ̀lú WhatsApp group tẹ́ lọ create. Torí inú WhatsApp group tẹ́ lọ create tí Very Dark Man gbé jáde nísìn, kò síbi kankan bẹ̀ tẹ́ ti ever sọ pé justice for Mohbad, just like bí Wùmí ò ṣe ever sọ pé justice for Mohbad rí, tó jẹ́ pé gbogbo àwọn tó ń wá justice for Mohbad náà ló ń fi ọlọ́pàá IPO Muhammed gbé. Muhammed, ṣé iṣẹ́ tán ní kẹ́ máa ṣe nìyẹn? Kàrímọ́ ni wọ́n fún ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà ń pàǹtí ₦150,000 àti expensive wine. Ẹ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe. Àwọn tó ń sòótọ́ lẹ̀ ń tì mọ́lé. Àwọn tó ń sòótọ́ lẹ̀ ń tì mọ́lé. Irọ́ tán pa fún yín, because ẹ̀yin ọlọ́pàá náà lẹ́sọ̀ ẹni ẹ̀ ṣe investigation kankan. Narratives tán fún yín òun lẹ kà fáwa citizen Nàìjíríà, bíi pé ẹ lọ sílé Mohbad, ẹ lọ ṣe investigation nígbà tó kú. Àwọn wo ló sọ̀rọ̀ fẹ́yìn ọlọ́pàá tẹ́ ẹ̀ fi ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe?
Màámi, ẹ má bínú, ṣe báwọn ọlọ́pàá yìí náà sọ fún bàbá Mo wípé kó lọ sin òkú ọmọ ẹ̀ jàre, kó gbé kí nǹkan tó rùn lẹ̀ kó tán, kó gbé ọmọ ẹ̀ kó lọ sin.
IPO Muhammed yẹn náà ni
Èèyàn ń béèrè ikú tó pa ọmọ ẹ̀, ẹni kó lọ sin, kó gbé kó lọ sin, kó má sọ anything mọ́, imagine.
òun náà ni Pé mistake máa ń ṣẹlẹ̀, òní kọ́ ni ọkọ àti ìyàwó ti máa ń jà.
Kí bàbá Mohbad kó lọ sin ọmọ ẹ̀. This MIPO Muhammed tó gbé ayé tó gbé Shamsodium nìkan kidnap Shamsodium, because arrest kọ́ nìyẹn, wọ́n kidnap ẹ̀ ni. Kí lọmọ yẹn ṣe? Torí pé ó ń sọ̀rọ̀ pé Wùmí ló pa Mohbad. Ẹ Wùmí ló pa Mohbad náà. Wùmí sọ pé ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad gbà kú. Last week la gbọ́ nínú voice note ẹ̀ tó ní pé àwọn daddy Liam ni wọ́n pa ọkọ òun. Ẹ jẹ́, ṣé Wùmí kọ́ ló pa Mohbad nìyẹn? Toró mọ àwọn daddy Liam tó pa á. So kí ni Shamsodium ṣe tí IPO Muhammed tán fi lọ kidnap ẹ̀? Kò sí warrant of arrest, kò sí nǹkan kan. Ẹ parọ́, ẹni kó wá ṣe video shoot. Ta ni daddy Liam? Ìyábọ̀ Òjó máa mọ daddy Liam torí òun náà ń bá gbọmọjó.
Tí kò bá mọ daddy Liam, báwo ló ṣe jẹ́ pé wọ́n máa fi Liam ṣọmọ ìyàwó ní gbogbo wedding wọn?
Ẹ ṣeun. Ẹni bí engagement ọmọ ẹ̀ náà dẹ̀ ni Liam ti ní "That's my daddy's car." Etí òdùn gbogbo wa tí Wùmí sáré ti ẹsẹ̀ tẹsẹ̀ mọ́rìn. So Mohbad kan ló lọ́mọ wọn Wùmí. Wùmí náà dẹ̀ mọ̀. Ìyá Wùmí jáde, ìyá Wùmí ní Mohbad mọ̀ pé òun kọ́ ló ń lọ́mọ, ó fi bo Wùmí láṣìírí ni. So èwo wá là ń sọ? Ẹ ẹ gbé placenta, ẹ ẹ gbé fáwọn lovers family. Ìjọ ìkómọ, ẹ sáré lé wọn jáde kán máa lọ, ẹ lọ gbòtẹ́ọ̀ fún wọn pẹ̀fẹ́ ní important àlejò. Important àlejò wo lójú àwọn tó ń ṣèkómọ lọ níjọ́ yẹn? Ikọ̀ tó kàn ń dùn mí ni pé àwa citizens Nàìjíríà, especially àwa tá a jẹ́ kò là kò ṣàgbé, torí kò sẹ́ni tó jẹ́ tálákà, kò sẹ́ni tó poor poor, kò là kò já kò ṣàgbé ni wá. A lè jẹ oúnjẹ kan ká má rí ẹ̀ẹ̀mejì, ká má jẹ kóúnjẹ wa má pé ẹ̀ẹ̀mẹ́ta. Nǹkan tó ń dùn mí ni pé wọ́n máa kọ ẹ̀yìn ara wa síra wa níbi tó ti yẹ ká dúró, ká ja ìjàngbara, ká gba ara wa sílẹ̀. A máa tẹ̀lé àwọn wèrè kan.
Ẹ rí táwọn nọ̀nà títí ẹgbẹ́ wọn, àwọn nọ̀nà títí ẹgbẹ́ wọn tó ń support Ìyábọ̀. Ìyábọ̀ ti tiẹ̀ ti rún.
Ṣé Ìyábọ̀ jẹ́, ṣé Ìyábọ̀ jẹ́ saint ni?
Tìyábọ̀ ti rún. Òun àtàwọn Sanclef orí tí wọ́n ti rún.
Àbẹ́mi ni mo jẹ́ saint?
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.